Ó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gẹ́gẹ́ bí a ṣe ti sọ fún yín tẹ́lẹ̀ pé àní pẹ́ tí a fi máa wọlé ọdún, ó lè pẹ́ wá díẹ̀ lénìí. Ṣe mọ̀ pé mo máa ń sọ kinní kan fún yín pé bí àná ṣe rí, èní lè má rí bẹ́ẹ̀. In fact, bẹ́ẹ̀ ni gan tó ṣe rí gan nígbà míì, ó tún ṣeé ṣe kó jẹ́ pé ọ̀la náà tó lè má rí bẹ́ẹ̀.
Ló mú babaláwo tó ń dífá ojoojúmọ́.
Ojoojúmọ́ náà ń di báyìí. Wọ́n lọ babaláwo gan ti rò pé à ètò bọ̀ ṣẹlẹ̀ lánàá.
Orlando fi kọrin Orlando wọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Mo kọ́ fẹ́ sọ nǹkan kan fún gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri all over the world. Ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá mi mú yẹn dání, kẹ́ẹ̀dẹ̀ bá mi gbìyànjú láti ṣe bẹ́ẹ̀. Ìyẹn gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́, gbogbo ìgbà la fi ń tẹnumọ́ fún yín, tá a dẹ̀ máa ń sọ fún yín wípé ẹ ti follow wa lórí Facebook. A ti dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun o.
Ẹ ti follow wa lórí YouTube, tá a dẹ̀ ti dúpẹ́.
A sì tún máa dúpẹ́. Ẹ ṣeun o.
A tún A tún máa dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ṣe rí, láìpẹ́ ó ṣeé ṣe ká máa upload sórí Facebook mọ́, tó jẹ́ pé orí Instagram la máa máa upload sí. Ìdí nìyẹn tá a fi ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò, tẹ́ ẹ ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá ń sìnsìn, ẹ lọ́ mọ́ bá wa follow Instagram page wa náà, torí pé Instagram yẹn gan la fẹ́ máa upload gbogbo àwọn program wa sí very soon.
Bó o láṣẹ Bó o láṣẹ follow ẹ̀?
Bó o lẹ́sìn wá follow ẹ̀ tẹ́ fi dà mọ̀, alákọ̀ọ́kọ́ ni pé orúkọ tí ń bẹ lórí Facebook wa, ẹ rí i pé Quadri Hamzat ni. Lórí Instagram náà, the same orúkọ náà ni, Quadri Hamzat lórí Instagram. Logo tẹ́ẹ̀dẹ̀ fi mọ̀ òun ni pé background studio wa yìí, ẹ ti rí QH Radio background òun ló wà lẹ́yìn. Eléyìí tẹ́ ẹ mọ̀ pé QH Radio background ló wà lẹ́yìn ẹ̀, òun náà ni kẹ́ ẹ follow. Ẹ mọ̀ ẹlòmíì lè ti open Wọ́n lè ti open Instagram lórúkọ wa, bọ̀ ẹ ti rí ìkan tó jẹ́ pé background studio wa yìí ló wà ń bẹ̀, Quadri Hamzat, Quadri Hamzat lórí Instagram.
Àwọn karambà lẹ́yìn.
Ẹ bá wa follow Instagram page wa náà. Ó tán. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ ni pé program tẹ̀ ń wò lọ́wọ́ yìí, ẹ bá wa share ẹ̀kúnrin jìnnà, because ọ̀rọ̀ tá à ń sọ ń bẹ̀, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ìjọba ni. Wọ́n gbé ẹnu wa fún alágbàfọ̀. Tíjọba bá ṣe ń tó dáa, dandan ni ká sọ pé nǹkan tí wọ́n ṣe ó dáa. Tíjọba bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa, dandan ni ká sọ fún wọn pé ìjọba, nǹkan tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, kò dáa o.
Ìbá wa la dìbò fún wọn.
Àwa náà la dìbò fún yín. Bí fífi bẹ̀ tá a dẹ̀ fi yín bẹ̀, kò ń ṣe pé family yín nìkan lè represent.
Kì í ṣe pé ká wá sí yín kẹ́ wá sí wa ni.
Kọ́ wá dàbí pé a ti sá ti sìn yín tán, ìtẹ̀yìn máa wá fi san oore padà, òun ní kẹ́ mọ́ fìyà jẹ aráàlú tàbí kẹ́ mọ́ da aráàlú láàmú.
Àbí?
Ṣèyí Mákindé ó ti fi àbádà kékeré, ó ti fi gbani ńlá lọ́dọ̀ àwọn.
Ẹnjìníà Ṣèyí Mákindé.
Ah, ẹgbẹ́ ẹnjìníà yẹn táyé tiẹ̀ ni bíyà àti bàbá ẹ̀ ṣe bí ọ̀njẹ́ Ṣèyí ọmọ Mákindé.
Ẹnjìníà Ṣèyí Mákindé.
Ẹ kọ́ làpọ̀ baládé ẹ jẹ́ àwọn èèyàn ṣe ń pe Tinubu Tinubu.
Ẹ president làwọn.
Ah, ṣé gómìnà kan ló? Ẹ̀yin aráalé, ẹ bá wa share program yìí dáadáa. Ṣe rí nígbà tá a sọ̀rọ̀, ṣe rí àwọn èèyàn tó máa ń gbọ́ rédíò, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo máa ń sọ pé gbogbo ẹni tó ń gbọ́ rédíò, in fact kò ń ṣe rédíò nìkan, gbogbo ẹni tó ń rìn lórí títì kọ́ ló gbádùn. Ẹlòmíì wà tó jẹ́ pé ẹ̀yin kan wò pé ó wọṣọ, aṣọ ẹ̀gán tó lè fàìn ju tọ̀dọ̀ tiyín lọ, but kó jẹ́ pé ó lè ti ní skọ́skọ́ tàbí kó ti ní mẹ́ńtà. Ẹ wo níjó ní ta sọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé, tá a dẹ̀ sọ pé bí wọ́n ṣe release wọn pé inú igbó láti rí wọn, tá a dẹ̀ sọ pé nínú ìwòye wa lọ́jọ́ yẹn, ṣe mọ̀ pé lójú títí wa, ojú tá a fi rí ni pé ah, àbí àwọn bandit àtijọba, àbí wọ́n jọ mọ̀ nípa bó ṣe fa àwọn ọmọ ìsílẹ̀ ni, because inú igbó bandit náà ni wọ́n ti ya fọ́tò. Nǹkan tó jọ lójú tiwa òun làwa sọ yẹn bí a bá ṣe wo kínní inú ìwòye tiwa, because I believe pé gbogbo àwọn tí wọ́n máa ń show nígbà tí wọ́n bá kó wọn dé gbòòrò, tó bá rescue, wọ́n á kó wọn dé gbòòrò.
Bẹ́ẹ̀ pé àwọn tó bá rescue, wọ́n á kọ́kọ́ kó wọn kó Àbí?
So but torí pé inú igbó ni wọ́n ti ya fídíò yẹn àti fídíò àti fọ́tò, àwa ń wò pé ah ah, then moreover, uniform làwọn ọmọ ìwọ nígbà tí wọ́n ń lọ. Ta ló ń lọ ń kó aṣọ fún wọn nínú igbó tó fi di pọ̀pọ̀lọpọ̀ wọn aṣọ ilé ni wọ́n wọ̀? À ń sọ bó ṣe rí lójú tiwa. Ayé gbẹ̀ngbẹ̀, ìgbà tí àwọn èèyàn mọ̀ jíṣẹ́ fún mi ń gbòòrò nọ́bà láwọn blogger mọ̀ ti ń bú wa gan.
Wọ́n fi lẹ́tà ránṣẹ́.
Nọ́bà ní gbogbo àwọn blogger.
Ah, wọ́n kọ lẹ́tà gan Kí la ṣe o?
Mo wá bí wọ́n léèrè, mo ní Kí ni wọ́n la ṣe tán fi ń bú wa? Wọ́n ní ah, ìyà tó jẹ́ àwọn ọmọ yẹn, Ọlọ́run fi jẹ̀yìn náà. Mo ní ah, ṣé mo bú àwọn ọmọ tí wọ́n dé ni àbí mo bú àwọn olùkọ́ ni? Ọ̀rọ̀ tí mo sọ, ìjọba ni mo mọ̀ pé kò favour, Ọ̀rọ̀ yẹn kò ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọmọ tàbá àwọn olùkọ́.
Olùkọ́.
Tá a bá rí ẹni tó fẹ́ complain, màmá kan bẹ mi morúkọ wọn, wọn rántí dárúkọ wọn fún mi, àgbàlagbà ni wọ́n, wọ́n náà ti wà bí around 75. Ìgbà tí màmá yẹn pè mí, "Ah, Quadri, bí mo ṣe máa ń gbádùn program ẹ tó, ṣé ó dẹ̀ kó o ṣe bẹ́ẹ̀ fún Tinubu?" Mo ní, "Ah, kí ni ọ̀rọ̀ tí wọ́n ti ẹ̀ ṣe wọ̀ mí létí díẹ̀?" Because nínú complaint tí wọ́n, àwọn rí ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ táwọn sọ ni pé, ah, ṣé bí Yorùbá ní Tinubu, Yorùbá ní ìwọ náà, kò yẹ kó o tó condemn nǹkan tí Tinubu tó ṣe, kò ń ṣe pé òun ló kó wọn sí. Mo lémi náà sọ pé Tinubu nìyẹn, mọ́mọ́ tó gbọ́rọ̀ yẹn lọ síbòmí. Mi ò sọ pé Tinubu ní. Tí mò ń sọ ni pé lára nǹkan tó ń ba ìlú jẹ́ òun ni wípé kẹ́nìkan rí ọ̀rọ̀ kẹfẹ́ máa pamọ́ lẹ́nu. Ẹ jẹ́ kó ní kálukú sọ bí nǹkan ṣe rí lọ́kàn ẹ̀, but ká make sure pé à ń ṣe òtítọ́ ṣá. Tí wọ́n bá bi mí léèrè nínú ọkàn mi sìn pé à, Tinubu o, irú èèyàn wo ni personally, téèyàn bá bi mí léèrè, mo mọ nǹkan tí mo lè sọ. Ṣùgbọ́n nítorí pé atọ́kùn ètò ni mí, mi ò gbọ́dọ̀ conclude nǹkan kan nípa Tinubu. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin lẹ́ máa máa conclude ẹ̀. Nínú ọkàn tèmi náà, mo mọ irú èèyàn tí Tinubu jẹ́ nínú ọkàn mi tí mo mọ̀ bọ̀, mi lè sọ fẹ́yìn, torí pé èmi náà ni mo anchor program. Tí bá ti sọ pé à, irú èèyàn báyìí ni Tinubu, kò nídìí ká ṣe program mọ́ nìyẹn. Ó mì pé program ti parí nìyẹn. Ibi tí mo wá ń lọ bẹ̀ yẹn ni pé màmá yẹn wá sọ̀rọ̀ tán, mo wá ṣàlàyé fún mọ́mi, mo ní, "Mọ́mi, àṣà tìgbà tí wọ́n release àwọn ọmọ yẹn, bó ṣe rí lójú tèmi òun ni mo ṣe sọ yẹn. Ṣé wá rí ẹni tí òun bá ń ṣe pé bóyá ó ní mental tàbí kó jẹ́ pé kò gbádùn dáadáa tàbí tí òun ṣe tí ó ní family problem, kò yẹ kó máa bú èmi pé mo sọ̀rọ̀. Ẹni tó bá ti ń bú mi, gbogbo bloggers yẹn wọ́n náà pọ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn ń sìn, oníkálukú àti máa mú tiẹ̀ ń bẹ̀ pé, ah, èmi náà dẹ̀ bu ọ̀rọ̀ yẹn ti bẹ́ mi náà wí. Gbogbo ẹ̀yin tí wọ́n bá lẹ̀, torí mi ò dá yín mọ̀, àwọn èèyàn kan jíṣẹ́ fún mi pé àwọn èèyàn ń bú wa. Tẹ́yìn náà bá wá jẹ́ kan nínú ẹni tó ti bú wa, tẹ́ẹ̀dẹ̀ tó gbọ́ program yìí, kẹ́ ẹ gbà pé lórí ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ yẹn, opinion tèmi òun ni mo sọ yẹn. Tí wọ́n bá wá jókòó, ẹ̀yin tẹ́ ẹ jóbi, tẹ́ ẹ kàkà tíkè, tẹ́ ẹ wá jókòó síwájú fóònù, tẹ́ ẹ wá rò pé the next ni pé kẹ́ ẹ máa bú wa, ẹ̀yin náà wà lára àwọn tó ní mental. Èmi ò dá yín mọ̀.
Ọba òbẹ́ nìkan jà, ọba kí gbogbo lé.
Ẹ̀yin náà, torí èmi ò mọ̀ yín, àwọn èèyàn kan sọ pé ẹ̀yin èèyàn tẹ́ bú wa, wọ́n lẹ̀ pọ̀. But ìdí tẹ́ fi ní mental, mo máa sọ fún yín sìn o. Reason tẹ́ fi pé ní mental problem, máa sọ fún yín sìn. Now, bọ́rọ̀ yẹn ṣe rí lójú wa òun la ṣe sọ yẹn. Belief mi ni pé tẹ́lómi bá rí fídíò yẹn, ah, tó bá jẹ́ kó rí onítọ̀hún pé o tí ò ṣe tí nǹkan kan ń ṣe o, bí ó ṣe rí lọ́kàn títí ẹ̀, ó yẹ kó náà jáde kó sọ. Kò nídìí kó máa ṣé mi ò gbọ́n táwọn èèyàn sọ lórí program yẹn ni, lórí dídé tí wọ́n dé. Ẹ rí i pé àdárúkọ èèyàn, àdẹ lọ sórí program yẹn nìkankan. Opinion tọ̀dọ̀ tiwa òun làwa sọ. Ìgbà táwọn máa wá ṣe tán, opinion tèmi yẹn òun náà wá hàn yín mọ́. Èyí tó jóbìnrin nínú wọn ń gbọ́n bá kàtìkì tán tí wọ́n kó pancake ojú tán, wọ́n á wá gbé fóònù síwájú. Ọ̀rọ̀ tí Quadri Hamzat wá sọ yẹn làwọn fẹ́ máa interpret instead kan jókòó pé à, àwọn ọmọ yìí ti dé o, a kí wọn káàbọ̀ o, lójú tèmi náà o, bó ṣe kàn náà dẹ̀ sọ opinion tiwọn. Time tó yẹ kán fi sọ opinion wọn yẹn, ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ tí Quadri Hamzat sọ náà fẹ́ sọ.
Ọ̀rọ̀ tí Quadri Hamzat wá sọ yẹn làwọn fẹ́ máa interpret. Wọn àti ní mental time yẹn o. Ibi tán ti wá ní mental problem tàbí kó jẹ́ family problem, òun ni wípé a sọ̀rọ̀ yẹn ní last week Friday. Ayé gbẹ̀ngbẹ̀. Tẹ́ bá rántí, last week Friday la sọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé nígbà tó di Saturday, Sunday, èmi àti yín forí korí nígbà tá a rí àwọn information kan. A ní, ah, ó dàbí pé bá a ṣe rí ọ̀rọ̀ yẹn ní weekend yẹn kọ́ ló ṣe rí o. Tó bá dọjọ́ Monday, à ń láti correct gbogbo àwọn information yẹn, because bọ́n ṣe dé, ó fẹ́ dàbí pé orí program la wà ní time tí wọ́n release wọn yẹn.
Alhaji, à ń ṣe program lọ́wọ́ là ń rí update.
Ada fún yín. So reason ta fi wò pé àbí kìíní yẹn ṣe rí, ìgbà tó dẹ̀ ní wàá di lọ́jọ́ Monday, ibi tí mo sọ pé gbogbo àwọn bloggers tó bu àwọn ní problem, wọ́n ní mental problem nìyẹn. Ìgbà tó wá di lọ́jọ́ Monday, a wá ṣe correction. Ọjọ́ yẹn la list gbogbo àwọn military tí wọ́n kó sínú team yẹn, gbogbo àwọn tó ṣiṣẹ́. Nígbà tá a gbọ́ iṣẹ́ tí President Bola Ahmed Tinubu ṣe àti ìgbìyànjú wọn, adẹ̀jáde ńjọ́ yẹn, a ní à, ẹ̀yin èèyàn wa o, ọ̀rọ̀ pọ̀ o. Alákọ̀ọ́kọ́, ìjọba ti yarí o, ipò wọn ò ní san ransom fún àwọn ajínigbé o. A ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni wípé Òun ò sì ní tú àwọn olórí wọn sílẹ̀ lẹ́yìn ipá àwọn tóun bá tún kó, òun máa dá sẹ̀ríà fún wọn.
Òun ò sì ní tú àwọn tó kó sílẹ̀ láéláé. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ máa wo ibi tán blogger tó ń bú wa ti ní mental problem o.
Tọ́dẹ̀ ní depression.
Ẹ máa tọ́ dẹ̀ ní depression ṣẹlòmíì. Ẹ ṣeun. Àwa sọ pé ń gbòdẹ́lẹ̀ kẹta, iṣẹ́ tí wọ́n dẹ̀ ṣe yẹn, ìjọba lábẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bá a ṣe gbọ́ from a reliable source ni pé Tinubu ló yarí pé gbogbo ẹ̀yin security personnel, ẹ lọ kóra yín jọ. Ọgbọ́n tẹ́ bá fi ń release àwọn tẹ́ fi máa ń mú bandit tẹ́lẹ̀, òun tó fẹ́ kẹ́ ẹ lọ ronú ọgbọ́n tuntun míì tó jẹ́ kó tó máa yàtọ̀. Ìyẹn la ní pé ó fa sábàbí Joint Interagency Task Force ta ní pé Tinubu ó ní kan lọ dá sílẹ̀. Nínú Joint Interagency Task Force yẹn, ibẹ̀ láti rí Navy, láti rí Nigerian Army, láti rí Nigerian Air Force, láti rí National Security, láti rí DSS, ibẹ̀ láti rí Civil Defence, láti rí Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn forest guard, Nigeria Army náà kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́.
Láti rí DSS, Àmọ̀tẹ́kùn, Nigeria Army, Police.
Ibi tí mo ti wá ní wọ́n ní problem ni pé nígbà tí wọ́n gbọ́ gbólóhùn kan lẹ́nu wa, nígbà tí wọ́n release àwọn ọmọ yẹn, ayé gbẹ̀ngbẹ̀ ṣé ẹ̀ ń pé gbogbo wọn, wọ́n hàn yín mọ́ wa.
Wọ́n pín in.
Wọ́n pín, wọ́n pariwo, wọ́n wá ṣíà program yẹn, wọ́n wá ń bú wa, wọ́n ti bú wa tán. Ìgbà tá a wá ṣe ọ̀rọ̀ míì jáde tó yàtọ̀ sí ntẹ́ gbọ́ngbà yẹn, tí yẹn wá jẹ́ nǹkan tó dùn mọ́ yín nínú tẹ́ fẹ́ gbọ́,
Ẹ lè pín in.
Wọ́n wá sọ nǹkan kan nípa yẹn mọ́.
Wọ́n bú wa.
Ibi tẹ́ ti mọ èèyàn tó bá jẹ́ ẹranko ayérayé, nígbà tẹ́ wá gbọ́ eléyìí tí ẹ jẹ́ ká sọ pé eléyìí tẹ́ fẹ́ gbọ́, bó ṣe dọjọ́ Monday tá a dẹ̀ padà get information mi ṣe pẹ̀lú mi wà tó jẹ́ pé alábòsí ni wọ́n. Bó ṣe gbọ́ information yẹn, kò ní padà sọ mọ́. Ẹ ti get? Irú báwa ṣe padà wà tún ọ̀rọ̀ yẹn sọ yẹn, Ẹlòmíì ò ní padà tún ọ̀rọ̀ yẹn ṣe mọ́.
Ẹlòmíì ò ní padà sọ.
Á dẹ̀ padà jáde lọ́jọ́ Monday pé ẹ̀yin èèyàn, ibi tá a fojú sí ní last week, ọ̀nà ò gbàbẹ̀ o. Later a ti rí information tá a dẹ̀ ti rí pé Tinubu òun gangan ló ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ táwọn èèyàn ń sọ ní gbogbo time tá à ń sọ̀rọ̀ yẹn? Wọ́n ti ń bá wa interpret ọ̀rọ̀ wípé bóyá àwọn Ṣèyí Mákindé wọ́n ti ń lò wá. Program ọjọ́ kan o, ayé gbẹ̀ngbẹ̀, ẹ wojọ́ tá a ti ṣe program, àwọn tí Ṣèyí Mákindé ń bínú lọ́yọ̀ State ń bẹ̀ yẹn. Wọ́n ní program tá à ń ṣe, wọ́n ló against Ṣèyí Mákindé. Àwa sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n wá tún ní bóyá àwọn Ṣèyí Mákindé ló tún ń lò wá against Tinubu. Ìgbà tó wá di lọ́jọ́ Monday, tó wá jẹ́ pé gbogbo ètò tá a ṣe kò ń ṣe pé àfi tó Tinubu ṣe, iṣẹ́ rere tó ṣe òun la sọ.
Lásọ kí n tó dẹ̀ ṣẹlẹ̀ lásọ.
Ẹ má rí nídìí pé bóyá a support Tinubu, a kò ń ṣe pé a support Tinubu lọ́rọ̀ tá a sọ. Àwọn iṣẹ́ rere tí Tinubu ṣe òun la sọ. Iṣẹ́ rere tó ṣe òun la sọ, kò ń ṣe pé Tinubu ni a support. Tẹ́ bá bí mi ń sìn pé ẹ̀kọ́ dìrì, ta ni o fẹ́ ká dìbò fún nínú ìdìbò tó ń bọ̀, mi lè sọ fún yín lórí ètò. Ọ̀rọ̀ abẹ́ aṣọ nìyẹn.
Ọ̀rọ̀ abẹ́ aṣọ ni, bẹ́ẹ̀ ni.
Because tí bá ti sọ fún yín lórí ètò, mo ti fìsí bì kan nìyẹn. Ibi táwa ń lọ ni pé after táwa padà sọ ọ̀rọ̀ yẹn, táwa correct ọ̀rọ̀ yẹn lọ́jọ́ Monday, ẹranko kankan nínú gbogbo àwọn blogger tó ń sọ yìí, ẹnìkan kò wá tó ọ̀rọ̀ yẹn sọ mọ́ ipe àkọ́dìrì tá a bú lọ́jọ́ Friday o, ẹ̀yin èèyàn ẹ, ó tún ti padà sọ̀rọ̀ báyìí o, ẹ̀já tó tún fídíò yẹn o, bẹ́ẹ̀ ṣe play ti yẹn, kẹ́ ẹ̀ tó padà wá play yẹn náà.
Wọ́n lè ṣe yẹn.
Ìtàn fi ń pè wọ́n ní karambani.
Wọ́n lè ṣe yẹn, Aláàjì.
Ẹranko ló pọ̀ nú àwọn èèyàn. So ibi tí mò ń lọ nìyẹn pé tẹ́ ẹ fi mọ̀ pé tẹ́ ẹ bá rí ẹni tó sọ̀rọ̀ tí ò dáa, tẹ́ ẹ bá padà rí tó nítàn bá ṣe dáadáa, ẹ tún padà tún sọ. Ọjọ́ Friday, a rí pé kinní yẹn ó fẹ́ jọ fíìmù lójú wa. Ìgbà tó dẹ̀ fi máa di weekend, láàrin Saturday sí Sunday, a ti rí information mi. Information tá a rí, ẹ jẹ́ ká tún padà sọ fáwọn èèyàn o. Àwa sọ, ẹ̀yin tẹ́ ti wá pín fídíò tẹ́ náà sọ, bó tiẹ̀ pọ̀, ọ̀rọ̀ tá a sọ bẹ́ẹ̀ náà wulẹ̀ burú jù.
Kò burú.
Ọ̀rọ̀ tá a wulẹ̀ sọ bẹ́ẹ̀ gan ò burú jù.
Àbújọba.
Àbújọba, Àbú àwọn ọmọ yẹn, àdẹ̀bú àwọn olùkọ́. But tí wèrè mi ò bá ti mọ nǹkan tó fẹ́ sọ, a ṣáà máa sọ kàtìkàtì lẹ́nu ni. Bọ̀gbà tó wá dọjọ́ Monday táwa sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́, ṣé kò yẹ ká tó pín yẹn náà káàkiri?
Àbí?
Bàbá kan bí àmì ìmọ̀rúkọ dádì àti mọ́mì yẹn, àwọn méjèèjì tó bá léèyàn nífẹ̀ẹ́ èèyàn, irú ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn ló ń jẹ́ pé èèyàn nífẹ̀ẹ́. Wọ́n ní báwọn ṣe rí ó dùn àwọn làwọn ṣe ní káwọn pè mí.
Wà.
Mo wá bí wọn pé ẹ jọ̀ọ́, ní tí mo sọ nínú fídíò yẹn gan, ṣé ẹ lè sọ fún mi? Ìgbà táwọn náà wá sọ, mo ní ẹ̀yin náà gbọ́rọ̀ tẹ́ sọ yẹn, kí ni nǹkan tí mo sọ tí ò dá nínú tẹ́ sọ yẹn? Wọ́n ní mo sọ pé ó dàbí wípé àwọn ọmọ yẹn, bígbà tí wọ́n kó wọn síbẹ̀ ni, pé bóyá àwọn tó kó wọn síbẹ̀ náà ló lọ kó wọn kúrò. Ẹ mo ní ọ̀rọ̀ tí mo wá sọ yẹn, ṣé èpè ni mo ṣe fáwọn ọmọ yẹn ni àbí mo ṣépè fáwọn olùkọ́ yẹn? Ìjọba lọ̀rọ̀ yẹn ń bá wí. Ìjọba tí mo dẹ̀ ń bá wí ń bẹ̀ yẹn kò fi gbogbo ara ṣóòkè bóyá ìjọba àpapọ̀ àbí ti ìpínlẹ̀.
Ẹ̀yin lẹ́ ń interpret nínú ọkàn yín pé ẹ bóyá Tinubu ló ń bá wí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a rí information tó jẹ́ ní o ju tọjọ́ Friday lọ, ṣé bá padà gbé jáde? But mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé ibi tẹ́ ti mọ ìwà àwọn blogger tó rí ẹ̀ pé wà, but ẹ bá rẹ̀ tó ń búyàn unnecessarily, àmọ́ra wa rí ju pé àwọn ra lórí media lọ, tó bá ti wá sọ̀rọ̀, instead kí wọ́n jáde kó dẹ̀ sọ tọ̀dọ̀ títí ẹ̀ tó yàtọ̀ sí nǹkan tẹ́ni yẹn sọ. Ǹjẹ́ ò lẹ́yìn káwa wá sórí ètò sí káwa ní à ẹ rí pé ọ̀rọ̀ tí lágbájá sọ, ẹ rí pé ẹranko ni, ẹ rí pọ́ màlẹ́ Yorùbá ni. Ẹ máa gbọ́, ṣáwọn dìndìnrín yẹn, àwọn blogger yẹn, ṣáwọn náà fẹ́ dọ́ màlẹ́ Yorùbá mọ̀?
Àwọn dààmú.
Ṣáwọn náà fẹ́ dọ́ màlẹ́ Yorùbá mọ̀?
Wọ́n ní DNA office.
Àwọn ni wọ́n máa sọ pé ẹnìkan ṣojú lówó ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá, àwọn lọ́mọ Yorùbá.
Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé àníyàn tí olóyè Sunday Igboho ní lórí kínní yẹn, ká pé ńlọlọ́run fẹ́ wò ni, ó yẹ kí Yorùbá Nation bọ́ sí i. Ṣùgbọ́n olóyè Sunday Igboho gbìyànjú bọ́kàn tiẹ̀ ṣe rí láti jẹ́ kí Yorùbá Nation bọ́ sí i. But ẹ wo along the line, kí ló padà ṣẹlẹ̀? Wọ́n pín sí bí ọ̀nà mẹ́rin.
Tán fira wọn gbowó Yorùbá Nation.
Wọ́n tún wá di nǹkan tí wọ́n tún padà ń bára wọn jà.
Bára wọn jà.
Ẹ wo bólóyè Sunday Igboho ṣe ń lọ káàkiri gbogbo àwọn inú gbóǹsìn tán, ń lọ káàkiri inú àwọn forest. Àwọn ọmọ tán release nìkan làwọn èèyàn rí o. Olóyè Sunday Igboho tó ti lọ rescue àwọn èèyàn míì
Méjì míì.
Láftà táwọn ọmọ yẹn tún dé. Bó ṣe ń ṣe kinní yẹn lọ, ibi tẹ́ ẹ ti mọ̀ pé ẹran púpọ̀ láyé nìyẹn o. Ẹ tún wo àwọn group of people kan tán tó ń condemn nǹkan tí Sunday Igboho náà tún ṣe. Ẹlòmíà ní fíìmù ló ń yà, ẹ drone tó ń lò yẹn, fíìmù ló fi ń yà, ó ń ya fíìmù ni. Ẹ jọ̀ọ́, ká pé fíìmù náà lèyẹn bá ń yà, tó bá pé Sunday Igboho, ká pé fíìmù náà ni yóò máa yà.
Kí n tiẹ̀ ní tiwọn gan, Aláàjì.
Tó bá tiẹ̀ wá jẹ́ pé fíìmù náà ni yóò máa yà tí wọ́n fi máa tú àwọn ọmọ yẹn lẹ̀, ẹ kí Sunday Igboho máa ya fíìmù lọ.
Kó mọ ya Fíìmù lọ.
Ká pé irú bó ṣe ń ṣe tó ń jọ fíìmù yẹn, ká pé bẹ́ẹ̀ náà ni yóò ṣe máa ṣe tí wọ́n dẹ̀ máa capture Kó máa ya fíìmù lọ, ká máa wo fíìmù lọ dẹ̀.
Capture wọn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ibi tí mò ń lọ ni pé àdá àwọn blogger tó sọ̀rọ̀ wa mọ̀. Àwọn èèyàn kàn ń jíṣẹ́ fún mi pé wọ́n pọ̀, ṣùgbọ́n mọ̀ pé àwọn náà wọ́n á gbọ́rọ̀ yìí. Tán bá wá gbọ́ nǹkan míì tó jẹ́ nǹkan gidi tẹ́ ẹ sọ, bó tiẹ̀ jẹ́ pé nǹkan sọ náà kò ń ṣe nǹkan burúkú, opinion ọkàn tiwa, ṣé opinion ọkàn tiwa yẹn, ìwọ ló wá fẹ́ interpret ẹ̀?
Àbí o.
Ṣé bóyá kó o sọ tiẹ̀ ni?
Bàbí.
Nítorí náà, ẹ já kí àwọn èèyàn pé wọ́n káàbọ̀.
Ẹni jẹ́ kí n fi kún àbí kí n má fi kún?
Irọ́ àti ìwọlé gbogbo eléyìí, preamble lásán ni.
Ẹ kẹ́ mi náà fi àǹpù gan sí.
Ọ̀dà ọ̀yà yìí náà fi sí ká ṣe wa.
Ẹ já kí àwọn ará wọlé.
Ẹ pa àti ìwọlé sórí ètò.
Ẹ já kí àwọn ará wọlé. Àwọn tẹ́rẹ̀ ti rèé o.
Àwa la dé, dídé ta dé, adétọ́lá tọ́lá. Ìyẹn ó kó méjèèjì sínú.
Oko.
Ó méjèèjì ló kó nú.
Bẹ́ẹ̀ ni, akí gbogbo lé pé a kú ọjọ́ tòní, akí wa lọ́kùnrin, akí wa lóbìnrin, akí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa o, àti wa wípé a kú ọjọ́ tòní, ẹ kú ìfẹ́ tí ẹni sọ ní gbogbo ìgbà. A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jáde orí ọ̀fẹ́ gbà lọ́jọ́ tòní o, tí àgbọ̀ láburú sẹ́nì kọ̀ọ̀kan wa, tẹ́yìn náà ti yẹ ẹ̀gbọ́n láburú síra wa lágbọ̀rọ̀ lọ́wọ́ bá òkè. Orí ọ̀fẹ́ Olódùmarè yóò mọ̀ dájú lórí gbogbo wa. Àwa forúkọ màmá wa, ìyá rere, ìyá àbèjì, àfi kí gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá o, gbogbo family QH Radio wípé a kú ọjọ́ tòní. Òní yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àlàáfíà ara tèmi àti tààrà. Bí ìbọn lágbájú lórúkọ tèmi tí gbogbo yẹn mọ̀ sí ayé bọ̀bọ̀. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs, ọ̀rọ̀ tó ń lọ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ òun náà ni àyè gbẹ̀ngbẹ̀ ti sọ fún yín yẹn. Èmi náà kí n pé ẹ káàbọ̀ sí orí ètò náà. Quadri Hamzat òun ni ó kọ mi. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tún, a kí yín lósì, a kí yín ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Kẹ́sì mọ́ gbàgbé ọ̀rọ̀ tá à ń sọ àti ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yín. Bẹ́ẹ̀ ṣe ti follow wa rẹpẹtẹ lórí Facebook, ẹ bá wa follow Instagram page wa náà. Ó wà very important torí pé láìpẹ́ a lè má upload sórí Facebook mọ́, kó jẹ́ pé orí Instagram òun ni gbogbo àwọn fídíò wa máa máa bọ́ sí. Ìdí nìyẹn tá a fi ń bẹ̀ yín, tá a fi ń rọ̀ yín wípé kẹ́ ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe follow Facebook àti YouTube wa, ẹ bá wa follow Instagram page wa náà bẹ́ẹ̀ báyìí báyìí, ká lè mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní orí Facebook, ẹ ti padà wà lórí Instagram page wa náà. Ojú òní tìyìn. Logo tẹ́ máa fi mọ̀ background rédíò wa yìí, QH Radio, background yìí náà lè máa rí níbi fọ́tò yẹn. Quadri Hamzat náà dé lórúkọ yẹn lórí Instagram. Ẹ ṣe gan ni kẹ́ẹ̀dẹ̀ máa bá wa share program yìí, ẹ máa bá wa share dáadáa torí pé ọ̀rọ̀ tó wà nú ẹ̀, ọ̀rọ̀ tí ó kẹnu gan ni.
Ó kẹnu.
A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà lẹ́ẹ̀kan sí ayé gbẹ̀ngbẹ̀ ti kí yín, kébì náà kí yín. Ẹlẹ́gbọ̀n àgbà, Akíyín o pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́tọ̀.
Akí Mr Seun látàgègè, akíyín pé ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Akí ọmọ jagun láti Libya.
Bẹ́ẹ̀ni o.
Akíyín adẹ̀kí Alájà Bùnmi àti ìyá àwọn boys pé ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Akí àǹtí Yétúndé láti Badagry, Mr Alaba láti UK, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akí wọn. Akí wọn. Bẹ́ẹ̀ni.
Ìyá ẹgbẹ́ wa, akíyín o, matron wa, akí Ginger, akí Precious, akí Queen, akí Angeli wa lórí rédíò yìí.
Bẹ́ẹ̀ni o.
Akí ọba obìnrin Arẹmọlẹ́kún of QH Radio, akí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
QH Radio. Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ojú òní tì yín.
Àmín.
Tó Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, akíyín pé káàbọ̀.
Akí wọn o.
Adẹ̀kí Mrs Adébùkọ́lá káàbọ̀ láti Canada àti gbogbo àwọn èèyàn tí ó jẹ́ pé for now àwọn tó ti ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, akíyín pé káàbọ̀. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó wọn létí.
Bá ti ṣe ń wọlé. Bẹ́ẹ̀ni.
Bí a bá ṣe ń wọlé, a máa fi tó wọn létí. Bó bá ṣe ń wọlé báyìí, a máa kí wọn. Bó bá ṣe ń wọlé, a máa kí wọn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ibi tá à ń lọ lórí ètò, ní ọwọ́ ìbẹ̀rẹ̀ ètò, mo sọ̀rọ̀ kan, mo ní Ṣèyí Mákindé ó ti fi ìgbájú ẹyọ kan tó gbá àwọn ìjọba àpapọ̀, ó ti fi gba ìgbájú bíi mẹ́fà o.
Ó ti fi gbà. Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tí ó padà ṣẹlẹ̀ sí Ṣèyí Mákindé? Òun ni pé bóyá òṣèlú ni ká pè é, bóyá normal thing ni ká pè é, ó ti dàbí ìgbà tí Ṣèyí Mákindé ti fi àbádẹ́ ẹyọ kan, ó ti fi gba ní ńlá níbi tọ́rọ̀ dé dúró báyìí. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni pé látìgbà tí Ṣèyí Mákindé tó ti sọ pé òun fẹ́ ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa àwọn ìjínigbé tó wáyé yẹn, tó dẹ̀ ti sọ pé àjọ United Nations wípé òun fẹ́ kí wọ́n tójú bọ ọ̀rọ̀ yẹn, kí wọ́n bóun ṣe ìwádìí tó kún ní orí ọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Senate, wọ́n ti fọnmú tí wọ́n dẹ̀ ti yarí mọ́ Ṣèyí Mákindé lọ́wọ́ báyìí.
Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Pé.
Wọ́n ní àwọn owó security tí wọ́n fún, wọ́n ní kó tó di pé yóò mọ̀ ké sí àwọn àjọ ìṣọ̀kan àgbáyé, wọ́n láwọn owó security tí wọ́n fún, wọ́n lòun gẹ́ gbọ́dọ̀ jáde kó wá sọ bóun ṣe náwó yẹn.
Bẹ́ẹ̀ni. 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 Ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀.
Wọ́n ní àwọn helicopter bí nǹkan tó ló ń fẹ́ rà tí ó máa fi monitor ìlú káàkiri, wọ́n ní kò tí ì sí kankan, pé yóò wá ṣàlàyé kó tiẹ̀ tó pé àjọ ìṣọ̀kan àgbáyé, pé yóò wá ṣàlàyé pé báwo ló ṣe ná owó security ìlú tán fún gangan. Ọ̀rọ̀ ti di gẹ̀gẹ́. Ẹ̀ẹ́kejì ń bẹ̀.
Aláàjì, ká tó lórí ẹlẹ́ẹ̀kejì o.
Ayò.
Ebi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó sì láṣẹ nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn kan tún lè bí léèrè wò ní pé bó ló ṣe náwó?
Ah, èmi gan, ìgbà tí mo tó gbọ́ ni mo tó mọ̀ pé ṣàn kan tó àṣàn kan tó ah ṣé ẹ̀ pé tí ó bá jẹ́ pé wọ́n lè bí léèrè ni wọ́n ní sọ jáde.
Àtọ́rí kò tí ì yé mi ni o.
Wọ́n ní kó tó di pé yóò sọ fún United Nations ọdún òní àná.
Àwọn Senate House.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n discuss ẹ̀.
Kò tí ì yé mi ní Aláàjì o.
Àwọn tó sọ̀rọ̀ wọ́n lọ bí ọ̀sí ọ̀mọlẹ̀ ó yarí ni.
Torí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Aláṣẹ lórí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ebi ààrẹ?
Ṣùgbọ́n I believe pé ebówó tó ń gbà, nǹkan kan níjọba àpapọ̀ ní kò fi ṣe kí wọ́n tó pe United Nations pé kó wá ṣèwádìí.
Okay. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn wá deep, ó kẹnu.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí bí àwọn Senate bí wọ́n ṣe sọ̀kò ọ̀rọ̀ yẹn padà sí Ṣèyí Mákindé wípé kó náà wá ṣàlàyé bó ṣe ná owó security tíjọba àpapọ̀ ń fún un, pé yóò ṣàlàyé. Wọ́n nìkan nìyẹn. Wọ́n lẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ọjọ́ òní tí Fáyọ̀ṣe sọ yẹn tó fi sọ̀rọ̀ sí Mákindé, wọ́n ní bọ́ǹbù tó ṣẹlẹ̀ ń Bódìjà pé billions of naira tíjọba àpapọ̀ fún un, ó dẹ̀ dá wọn lójú pé kò tí ì ṣe nǹkan kan lórí àdúgbò yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bó ṣe ná owó yẹn, kó náà yá wá ṣàlàyé fún ilé ìgbìmọ̀ asòfin àgbà àtọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì.
Ah.
Ẹ̀kẹta ń bẹ̀ ni pé ìkan nínú wọn wá jáde lánàá, ìyẹn ní òun lòun ṣojú Nàìjíríà ní United Nations.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn United Nations tí Mákindé ń pè yẹn gangan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó jẹ́ aṣojú Nàìjíríà níbẹ̀, òun náà ó padà jáde sọ̀rọ̀. Ó ní number one, ọ̀làjọ ìṣọ̀kan àgbáyé tó jẹ́ UN, ó ní wọn kì í dá sí ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́rọ̀ abẹ́lé, ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ pé inú abẹ́lé lọ́dọ̀ yín ló ti ṣẹlẹ̀, ìwọ náà ló ń gba owó security, ìwọ náà ni kò dẹ̀ ṣe ìwádìí tó bá yẹ kó o ṣe fúnra rẹ̀.
Ah.
Ẹgẹ́ta yìí gbẹ̀ngbẹ̀.
So ìtẹ́ ẹ̀ sọ ni pé ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé lọ bá wọn UN, ẹ̀yìn ni pé ó ti lulẹ̀ báyìí.
Ẹ ọkùnrin yẹn ti fèsì. Ah, àwọn ìgbà wọn kódà jọ́kejì tó sọ̀rọ̀ ni wọ́n take it up ní House of Assembly, National House of Assembly l'Abuja.
La ìlà.
Wọ́n wá ní Ṣèyí Mákindé ti fi ìgbájú ẹyọ kan, ó ti fi gba bíi márùn-ún kápẹ́ kò sọ̀rọ̀ yẹn. Wọ́n ní kò sẹ́ni tí ó máa fọ̀rọ̀ ránṣẹ́ sí pé owó security tí wọ́n náà ń gbà, báwo ló ṣe náà ẹ owó Bọ́ǹbù tó ṣẹlẹ̀ ń Bódìjà, báwo ló ṣe náà àtọ̀pọ̀lọpọ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé kò ń ṣe Ṣèyí Mákindé nìkan, kò ń sóhun nìkan lẹ́ni tó ń kówó jẹ o. Gbogbo gómìnà, irú nǹkan tí Mákindé ń ṣe yẹn, gbogbo gómìnà náà ló ń ṣe o.
Alhaji, ta ló lórí? Ah,
Olórí o.
Ta ló lórí ìpínlẹ̀ Ọ̀yọ́? Ta ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́?
Òun ni.
Ta lápàṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ẹ bá àwọn apàṣẹ ń bẹ láwọn ìpínlẹ̀ míì náà. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé ẹnu tiwọn náà ó yẹ kán ṣe báyìí díẹ̀. Ó dàbí kí chairman local government kó ló ń fẹ́ máa bá Mákindé jà.
Ẹ̀mí ẹ̀ sọ pé ẹnu òròfó ni ó pòròfó nù.
Àwọn náà fẹnu kó bára wọn. Ibi tí mò ń lọ nìyẹn, àwọn náà fẹnu kó bára wọn. Ok, ǹjẹ́ ẹ mọ̀ pé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mo rí ìròyìn kan níbì kan tí ìròyìn yẹn dẹ̀ ń sọ wípé, ǹjẹ́ ẹ mọ̀ pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé Mákindé ò tí ì padà dúpẹ́ lọ́wọ́ Tinubu fún rescue operation tí wọ́n ṣe mẹ́yẹn.
wọ́n ṣe Ní Ògbómọ̀ṣọ́.
Wọ́n ló ní pé dìsín pé kàkà kí Mákindé wá fi dúpẹ́ lọ́wọ́ Tinubu yẹn, èyí tó kàn fi lè dúpẹ́ ni pé òun fẹ́ gbé ìwádìí kalẹ̀ láti mọ àwọn èèyàn wo ló ṣiṣẹ́ yẹn. Ṣe ìbúdẹ̀ ṣe send signal yẹn, àwọn ti pick ní Senate, àwọn náà ti pick pé bí màá yìí ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba òkè ló ń rí fàásì.
Ààrẹ ló ń bá wí.
Ẹ̀hẹ̀, làwọn náà fi Ó ti kan National Assembly.
Ìyẹn tó bá dẹ̀ jẹ́ ń tabá rẹ̀. Bẹ́ẹ̀ni, National Assembly.
Mo wá ara àwọn tó ń sọ pé à bóyá ààrẹ ló dẹ àwọn Senate pé kán máa fèsì.
No, àwọn Senate ò mọṣẹ́ wọn àbí? No, Alhaji, ṣe àwọn Senate wọ́n kàn wọ́n abẹ́, wọ́n kàn jókòó, wọ́n sún wọn jí wọn mọṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ làwọn kan náà ń sọ wípé sára ń fu àwọn ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ tí Mákindé sọ ni.
Torí gbà tẹ́ ẹ sọ̀rọ̀.
Ẹ̀rí kí mo lọ́rọ̀ yẹn deep.
Bẹ́ẹ̀ni, ẹ sọ̀rọ̀ Oshiomhole nísìn, nígbà tí Oshiomhole dìde ní house tó ń sọ̀rọ̀ nípa nǹkan táwọn South Africa ń ṣe fáwọn ọmọ Nàìjíríà, ṣé ààrẹ náà Oshiomhole pé yà sọ̀rọ̀ báyìí ní house.
Tinubu ló rán?
Ah, ah. Kí ló mọ̀ ń ṣàwọn ọmọ Nàìjíríà gan-an?
Ó wá fẹ́ dàbí pé olóṣèlú náà ni ó fẹnu ara wọn tú àṣírí ara wọn tán. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí Mákindé ń sìn láti National Assembly kò ń ṣe ọ̀rọ̀ kékeré. Wọ́n nígbà tí wọ́n yó tán, òun wá bẹ́kúnbẹ́kún káàkiri. Gbogbo owó security vote tí wọ́n fún ẹ, wọ́n níbo ló kó sí? Ìkan tiẹ̀ sọ́nu wọn pé Mákindé gbọ́dọ̀ lọ tọrọ àforíjì. Kíní yẹn bá ìròyìn jáde lánàá lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n jí gbé àti lọ́wọ́ àwọn olùkọ́. Ipa àforíjì tó gbọ́dọ̀ tọrọ ni wípé ìjọba àpapọ̀ ń fún ẹ ní security vote, kí ló ń fowó yẹn ṣe tó fi di pé wọ́n ń jí ọmọ gbé ní ìpínlẹ̀ rẹ̀? Ibi tí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nìyẹn pé ṣé state Mákindé nìkan náà ti ń jíyàn gbé?
Àbí?
Gbogbo lójú sọ pé tí Mákindé ń ṣe, gbogbo governor náà ló ń ṣe, ṣùgbọ́n nítorí pé n tó ń bẹ láàrin wọn ò fẹ́ ju pé Mákindé ò gbà fún ìjọba òkè, ìjọba òkè dẹ́ ń rò pé à ẹ wá gbà mí lọ́wọ́ ọmọ yìí ní tó jẹ́ pé Yorùbá sí Yorùbá.
Àbí o.
Ẹtíkẹ́ẹ̀tì sìn. Ọlọ́run ló wá mọ nǹkan tí Mákindé rí tàbí nǹkan tí Mákindé gbọ́kànlé tó fi ń takùn Tinubu bẹ́ẹ̀. Ṣé ẹ pé ní 2023 election, Mákindé support Tinubu. Tinubu náà dẹ̀ sọ fún àwọn APC pé kán lọ dìbò fún Mákindé padà. Ìgbà yẹn náà sọ pé Teslim Fọlárìn ó ṣe Tinubu.
Ó ṣe Tinubu.
Ní Tinubu fi rò pé ìwọ tó onífìlà gogoro tí wọ́n jẹ́ ní tí wọ́n bá fi tẹ̀lé wọ APC, ẹ lọ dìbò yín fún Mákindé kẹ́ ẹ jẹ́ kó wọlé second term. Àwa mọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò yẹn la dìbò pé Tinubu fún ní owó bọ́ǹbù Bódìjà yẹn. Ọlọ́run nìkan ló wá mọ etí ó wà lọ́kàn Ṣèyí Mákindé, torí pé bí Tinubu ṣe wà yẹn, bí bàbá yẹn ṣe wà yẹn, ó jẹ́ ẹni tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣẹ̀, tẹ́ tètè wá àforíjì ẹ̀, ó máa ń tètè forgive. Àwa mọ nǹkan tí Ṣèyí Mákindé mean. Lára nǹkan táwọn èèyàn kan rí ni pé ó ti jáde, ó ló fẹ́ ṣe president. Ṣẹ̀ṣẹ̀ pé pa president yẹn ná, n máa sọ fáwọn èèyàn pé à ní tí Mákindé lè ṣe tó dùn mí jù ni pé Mákindé ló fẹ́ ṣe president. Kí ló fi dùn mí ni pé ewu làbúrò lọ dáwó nù. Ẹ kẹ́ wá wo àwọn àdúgbò tí ẹ̀ tó tí ì ṣiṣẹ́ dé.
Owó làbúrò à ń dára ẹni láàmú dáwó nù. Owó tẹ̀ ń dànù ẹ, àwọn àdúgbò tẹ̀ ti ṣiṣẹ́ ẹ lọ fi tún bẹ̀ ṣe.
Kí Mákindé wá rí òun fẹ́ ṣe president, ṣe mọ̀ ṣe ti mọ̀ pé kò fẹ́ dáwó nù ni? Nígbà tí yẹn kàn lajú báyìí tó adẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní òde kì í tí ì jẹun àárọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn.
Èmi níbi gèmí kò tí ì jẹun.
Ẹ dẹ̀ wá gbé owó tó tó bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ lọ dànù.
ẹ lọ fi Dànù.
Wàhálà ìkíní yẹn máa ń dùn mí because lábẹ́ bó ti wulẹ̀ kó mọ ẹni tí yóò jẹ governor gan ẹ̀mọ́ yẹn tó máa ná ni. Ẹni tí yóò jẹ governor kò ń ṣe ọ̀rọ̀ 200 billion lẹ́yìn tí yóò jẹ governor kàtó ẹ fẹ́ ṣe president níbo? President ibo? Ṣé Èkó lẹ́ẹ̀tì lọ campaign àbí Èkìtì? Ẹ bá lẹ́yìn Mákindé kan máa dìbò fún ibo lẹ́tì kò ṣe mọ̀ nígbà tó kẹfẹ́ lọ da owó nù nígbà tá Ajímọ̀bí wà láyé.
May his soul rest in peace.
Ayé gbẹ̀ngbẹ̀ Governor tó kúrò ńbẹ̀ tó contest fún Senate kò wọlé. Ó parí governor ọdún 8, ó contest fún Senate.
Senate gan kò wọlé, ambos bọ̀ sí president.
Senate tó jẹ́ pé kò ń ṣe gbogbo Ọ̀yọ́ State wọ́n ti di o. Ẹ máa gbọ́n kan o. Senate tó jẹ́ pé kò ń ṣe gbogbo Ọ̀yọ́ State, Senatorial district títí ẹ̀ nìkan ni wọ́n á ti dìbò yẹn.
Wọ́n á ti di. Wọ́n á ti di. Kò wọlé.
Kò wọlé. Wọ́n ní ká tó sọ pé ìbò tí èsì ìbò Ọ̀yọ́ State nìkan, ìbò gbogbo Nàìjíríà. Ẹ̀yin náà dẹ̀mọ̀ pé ẹ lè wọlé. Tí ẹ mọ̀ ẹ dẹ̀ fẹ́ lajú, instead kẹ́ ẹ wo àwọn ìgbèríko tẹ́ ẹ ti ṣiṣẹ́ dé, Kẹ́ ẹ ṣiṣẹ́ kókó orúkọ yín má parẹ́.
ṣiṣẹ́ dé.
Well, ìyẹn ó kù sọ́wọ́ tiwọn. Àwọn náà dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n mì tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí wọ́n sọ sí Mákindé yẹn, òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí.
Ṣé ká tẹ̀wájú ni àbí á lọ polówó ọjà?
Bóyá ká fi polówó ọjà bíi méjì tọ́ wọn lẹ́nu wò.
Torí bí báyìí tẹ̀wájú.
Tọ́rọ̀ Senate, wọ́n ti yarí mọ́ Mákindé lọ́wọ́ o.
Ìbáwọn kan ti sọ pé bí Tinubu ló rán wọn ṣe.
Ah, wọ́n sọ bẹ́ẹ̀, but Senate ń gbà bọ́n ṣe wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́ ni. Wọ́n ní Mákindé wà ń sọ pé òun fẹ́ ṣe ìwà, but bẹ́ẹ̀ làwọn kan tó ń sọ̀rọ̀ pé kí ló ń ta Senate, kí ló ń ta wọ́n lára?
Ẹ wọ́n ní pé kí náà fi pamọ́.
Wọ́n ní ṣé ó ní nǹkan kẹtẹ́ yìí náà ṣe sí kọ̀rọ̀ tẹ́rù báyìí tẹ́ fi ní Mákindé ò gbọ́dọ̀ ṣèwádìí ni? Mákindé náà dẹ̀ sọ pé òun fẹ́ ṣèwádìí ní tó ṣẹlẹ̀ yẹn. Àwọn náà dẹ̀ sọ pé tó bá fẹ́ ṣèwádìí, owó security vote tí wọ́n ń fún ẹ wá sọ bó ṣe ná, àbí mo ló kówó sí tó fi di pé wọ́n ń jiyàn gbé lọ́dọ̀ ẹ. But ìbéèrè míì tán yẹn náà tó gbàgbé ni pé sọ́dọ̀ rẹ̀ nìkan náà ti ń jiyàn gbé. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn olóṣèlú ti bà Nàìjíríà jẹ́, kí ni parọ́ fún yín, wọ́n ti bà Nàìjíríà jẹ́. Ẹ jẹ́ àpolówó ọjà.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, Ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó lóòótọ́, Ọlọ́run ló gba gbogbo wa, ṣùgbọ́n mi ní parọ́ fún yín, tó bá jẹ́ nípa ti àwọn product, àwọn oògùn tó dáa tó jẹ́ pé tẹ́ bá ń lò, tẹ́ bá gbé lura, ó máa ṣara yín lóore. Ẹ lọ́ máa ra gbogbo àwọn product àwọn iléeṣẹ́ OEA, ẹ sì rí pé ẹ máa gbádùn rẹ̀ dáadáa. Nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA sọ̀rọ̀, nọ́mbà wọn ni +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ jẹ́ agbára kàsídà lórí ètò, torí mo rí i pé n tó lè fẹ́ di alọ́ òun láti.
Alájì, lẹ́ẹ̀kan sí àkí gbogbo ilé pátápátá lórí ètò tí àmúwá Alájì. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò ọ̀rọ̀ tèmi ni nígbà tá a bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ tí ẹ yànnàná, mo fẹ́ fi àfikún díẹ̀ sí kí n tó bọ́ sí ohun tá a gbé wá lọ́jọ́ tòní. Alájì, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí a yànnàná, gbogbo àtà bá ń ṣètò, ó ní nǹkan kan tí mo máa ń sọ wípé àwọn bloggers ní Nàìjíríà, àwọn ni wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà, àwọn ni wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà ní Nàìjíríà. Wọ́n ti mọ̀ pé Nàìjíríà, ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ burúkú làwọn ìfẹ́ máa ń gbọ́ Nàìjíríà. Wọn làwọn blogger máa ń gbé kalẹ̀, wọn làwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́, ṣùgbọ́n tó bá jò tọrọ bẹ́ẹ̀, Nàìjíríà a kì í fẹ́ gbọ́. Ní àfikún, mo fẹ́ fi kún àlàyé tí ẹ ṣe kalẹ̀, Aláàjì, inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè bá ń gbé yẹ̀wò. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí VDM, Aláàjì.
VDM.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀ látàrí àwọn ọmọ tí wọ́n jí kó.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Gbogbo alamọ akitiyan VDM láti Àbújá
lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí àwọn ọmọ tí wọ́n jí kó. Gbogbo aládẹ mọ̀ngbà tí VDM sọ wípé òun máa fi ẹ mẹ́ta gbàgbé pé VDM ṣe peaceful riot o.
Bẹ́ẹ̀ ni.
Nìbàdàn.
Peaceful protest.
Protest, sorry. VDM dẹ̀ sọ wípé tíjọba ò bá wípé èyí tíjọba fi sọ pé àwọn ò lè san ransom, alájẹjẹ mọ tẹ̀lé ọ̀rọ̀ mi o.
Ó ń yé mi dáadáa.
Ìjọba làwọn ò ní san ransom, àwọn ọmọ sì wà ní captivity, ohun àmì tako wọn.
Ó tiẹ̀ kọ́kọ́ káwọn èèyàn lára pé ẹ san ransom, ẹ dákun, ẹ san ransom. Kódà ó kèmí gan láti mo ní kan san ransom.
VDM dẹ̀ jáde sọ wípé tí àwọn ìjọba bá ní san ransom, òun á lo NGO òun, àwọn á fi raise owó.
Mo rántí pé ó sọ bẹ́ẹ̀, VDM sọ bẹ́ẹ̀.
Pé àwọn ò fa àwọn bandi tó ajé wọn fẹ́ gbà kẹfì release àwọn ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ tí àwọn èèyàn kẹ́nu bò ó páwọn pé kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀.
Pé kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣeun, Aláàjì. Nígbà tí Ọlọ́run á gbéṣẹ́ ìyanu ẹ̀ jáde nísìnyí, tí àwọn ọmọ yìí jáde láyọ̀ àti àlàáfíà, látìgbà tí àwọn ọmọ yìí ti jáde, Aláàjì, ǹjẹ́ ṣé VDM padà jáde láti sọ̀rọ̀, láti ṣe fídíò wípé àwọn ọmọ tó ń fẹ́ raise owó fún ní NGO táwọn ẹni kò mọ raise owó, a dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba o wípé wọ́n ti bá wa tú àwọn ọmọ ilé, wọ́n ti bá wa rí àwọn ọmọ Èkó jáde?
Ayé gbẹ̀ngbẹ̀ láàrin ìṣẹ́jú kan kẹ́ ẹ lè fi kún ọ̀rọ̀ yín.
Bóyá ẹ fẹ́ fún àtọmọ dí mi lẹ́nu.
Àìrọ́, mo gbọ́dọ̀ ṣọ́ra kí n tó sọ̀rọ̀ fún yín. Irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé VDM ṣe tó dùn yín. Ìpè nígbà táwọn ọmọ òsì lé tán kó wọn. Ó pariwo sí gbogbo àgbáyé pé kíjọba gbègbèsè kan dá wọn lẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé, pé kò padà kí ìjọba mọ́.
Kò padà kí ìjọba mọ́. Tíjọba bá ṣe tí ò da, VDM Ṣùgbọ́n ìgbà tán wá ṣe ètò wá dà yìí, ká ní wọ́n tẹ́ ń ṣe tí ò da, eléyìí tán wá ṣe táwọn yẹn kan sára sí wọn.
Aṣọ ok. Pé ó yẹ kó náà láti lè kí wọn?
Kí ló dé tí ò jáde kó sọ̀rọ̀?
Ẹ rí i pé yẹn ló ṣe déédéé ọ̀rọ̀ wa táwọn blogger ń gé káàkiri lọ́jọ́ sí.
Ẹ ṣeun.
Ká tiẹ̀ sọ pé nínú fídíò wa, wọ́n náà blogger kan rí nǹkan tí ò dáa, wọ́n gbé káàkiri, wọ́n gé jákujáku jákujáku, wọ́n gbé lọ. Ìgbà táwa padà sọ ilé táwọn fẹ́ gbọ́, torí gbogbo nǹkan táwa bá sọ ló dáa. Bò ká tiẹ̀ pé kan ò dáa lójú tiwọn. Ìgbà tí wọ́n wá rí eléyìí tó dáa tó dàbí àtúnṣe lọ́jọ́ Monday tó tẹ̀lé, ẹ rí i pé wọ́n sọ nǹkan kan pa àyè mọ́. Ìdí táwọn blogger fi mọ́ rí bẹ́ẹ̀ kò yé mi. Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Kí ló dé tí àwọn ọmọ Nàìjíríà tí a máa ń deceive ara wa? Tí ìjọba bá ṣe tí ò da, ẹ jẹ́ àkẹnubò wọn torí pàwọ́ la fi wọ́n síbẹ̀. Tó bá dẹ̀ ṣe tó dáa náà, ẹ jẹ́ àgbóríyìn fún wọn. Kì í ṣe pé bàtà bá ṣe tó dáa ní ká wá dákẹ́ ni mo fi mú mẹ́nu bà ọ̀rọ̀ VDM.
Ọ̀rọ̀
Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kìíní. Ẹlẹ́ẹ̀kejì, Alájì, Davido tó ń kọrin.
Ok, Davido kan náà, wọn kàn tiẹ̀ gbé rumour káàkiri ń pa ẹ̀ pé ó ti gbé mọ́tò fún principal Ògbómọ̀ṣọ́. Ẹ má dá ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, torí wọ́n sọ fọ́tò wọn àti Davido, AI náà fi design ẹ̀.
Alhaji, Davido lọ to the extent tó lọ, ó lọ sí world map. Davido lọ kọrin ní gbogbo àgbáyé tí wọ́n rí. Davido kọ sára aṣọ ẹ̀, ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé wọ́n ti jí àwọn ọmọ kó ní Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni, Davido is a world popular artist tí gbogbo èèyàn mọ̀.
Tí pé tó bá post nǹkan, á tètè kárí gbogbo àgbáyé.
Kárí gbogbo àgbáyé, gbogbo àgbáláyé. Ìyẹn lọ bí Alhaji. Ṣùgbọ́n gbà táwọn ìjọba àpapọ̀ tí President Bola Ahmed Tinubu tí wọ́n ṣàtọ̀kù mọ́ ṣe rí àwọn ọmọ yẹn padà pẹ̀lú àwọn security agencies, tẹ́lẹ̀ àwọn ọmọ yìí padà, Alhaji, bó ti jẹ́ pé àwọn kan bá lọ ń bẹ̀. Kí ló dé tí Davido ò tí ì jáde títí dòní, kó tiẹ̀ jáde lórí platform ẹ̀, kó tiẹ̀ ṣe live video wípé ìjọba àpapọ̀, ẹ kú iṣẹ́ ilé ìtẹ̀ ẹ̀ ṣe?
Ó yẹ kó náà jáde lóòótọ́, torí àwọn kìíní yẹn máa ń dùn mí nípa
Ara tá à ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Tí ò da tí ò da La máa ń ránṣẹ́ sí, la máa ń pariwo, la máa ń ní energy sí.
Àwọn ó yẹ kó jáde. Ó yẹ kó jáde. Tá a bá ti sọ̀rọ̀ lórí nǹkan tí ò dáa téèyàn bá ṣe, tó ń tàn bá dẹ̀ ti ṣe nǹkan tó dáa, ó yẹ kéèyàn jáde padà láti tó sọ.
Tó bá ṣe tó dáa, Ẹjẹ́ ajáde ká gbóríyìn fún un. Òun ṣe sọ pé ní àfikún ọ̀rọ̀ tẹ́mi ò sọ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ yànnà náà ní máa lápá bẹ̀yẹn.
Lẹ́fi gbàbẹ̀ yẹn lọ.
Alájì, kí n bọ́ sí ètò tòní tí ẹ ti yànnà náà láti ẹ̀kan lórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjíníà Ṣèyí Mákindé.
Karamọ̀ tẹ́ fi sílé ní oko ayé mi, tọ́lẹ̀ fi karamọ̀ sí.
Alájì.
Ṣèyí Ṣèyí ń jẹ́ Ṣèyí Ṣèyí Olúwa Ṣèyí.
Nígbà tí a gbọ́ wípé gómìnà wọn jáde láti sọ, nígbà tí wọ́n yọ àwọn ọmọ ẹ̀, nígbà táwọn ọmọ ẹ̀ jáde tán, tí gómìnà máa ṣe press release, gómìnà sọ wípé àwọn tí ń tukọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ bọ̀ nísìn ọdún keje nìyí, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí ò ṣẹlẹ̀ rí. Wọ́n ló ṣe jẹ́ wá jẹ́ wípé ńgbà táwọn lọ declare
Presidency.
Presidential ambition Àwọn ọjọ́ kejì ní aago 9 ni wọ́n lọ jí àwọn ọmọ gbé.
Presidential ambition. Ìtumọ̀ ọ̀rọ̀ wọn yẹn náà ni pé ẹ̀rù àwọn tí ń bà wọ́n.
Tí ẹ bá rántí ìgbà tí mo sọ̀rọ̀ kan níbi ọ̀sẹ̀ kan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, mo ní pé ní ọ̀rọ̀ tó sọ gan fún àwọn tó bá wo Arise News, mo ní Dr. Abati sọ, ó dẹ̀ condemn ọ̀rọ̀ tí wọ́n gómìnà Ṣèyí Mákindé sọ. Ó láwọn ìbò kan tí Dr. Abati ló, ṣùgbọ́n èmi ò ní lò níbí.
Ṣé bí àwọn stupid kankan.
Wípé ọ̀rọ̀ tó sọ pé nonsense, wọ́n lo the word nonsense.
Pé lójú tòun nonsense ni.
Wípé báwo ni gómìnà ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, pé àwọn wo ni wọ́n ń refer sí? Why tí mo ìdí tí mo ṣe lo Arise News ni pé gbogbo ara mọ̀ pé Arise TV ò kì í support President Bola Ahmed Tinubu.
Torí tẹ bá ní kẹ́ ẹ lo ọ̀rọ̀ TVC, wọ́n mọ̀ pé àwọn 100% àwọn máa ń support Tinubu ni.
Àwọn Arise TV, wọ́n praise Bola Ahmed Tinubu lórí àwọn ọmọ tí wọ́n rí kó jáde fún wọn.
Ntara yìí bá dẹ̀ fi praise Tinubu, ó mì pé bó ṣe rí
So kí mo fẹ́ pààyàn bẹ́ẹ̀ ni wípé irú ọ̀rọ̀ báyìí kò yẹ kí gómìnà Ṣèyí Mákindé sọ pé nígbà táwọn declare presidency, ta lẹ wá ń refer sí tẹ́ ẹ ti sọ jáde títí dòní?
Wọ́n àti sọ ẹni tí wọ́n refer jáde gan, àwọn Senate ti hàn lọ́hùn.
Èèyàn ní alájẹ ẹ wá
Wọ́n ní tó bá jòwó èèyàn, èèyàn fẹ́ sọ̀rọ̀.
Èèyàn fẹ́ sọ. Ẹ wá padà jáde sọ wípé ẹ máa invite àwọn UN, United Nations, ẹ fẹ́ mọ kí wọ́n bá ń ṣèwádìí àwọn ọmọ tí wọ́n jí kó. Alájì, ìgbésẹ̀ wọn dà o, ìgbésẹ̀ wọn dà láti lọ invite àwọn United Nations, ṣùgbọ́n ó ṣe wá jẹ́ pé ìsìn lẹ fẹ́ lọ invite àwọn United Nations. Eléyìí ṣe pé eléyìí ò kì í ṣe pé à ń bú gómìnà, àlàyé ọ̀rọ̀ là ń ṣe. Alájì, nígbà tí wọ́n jí àwọn ọmọ kó, ìjọ tó jí àwọn ọmọ kó, à ń kà ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, ó ń péjọ 10, ó ń pé 20 days, ó ń pé 30 days. Alájì, mo jà gbàgbé pé tẹ́gbà tí wọ́n jí àwọn ọmọ Èkó ni gómìnà máa ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ṣù pẹ̀lú Alhaji Oríyọmí Hamzat.
Bẹ́ẹ̀ ni, àsìkò yẹn nìjà ń lọ pẹ̀lú àti Súrì.
Ìgbà yẹn la máa ń sọ wípé so ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí kó kò ká gómìnà lára, ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat ló ń ká wọn lára.
pé kò ká wọn lára. Ìfún gbogbo ìgbà yẹn, ìjà wọn àti Sunday Igboho náà tó wọlé.
Fún àwọn tó bá ti gbàgbé, kẹ́ ká máa rán wọn létí.
Inú ìjà yẹn tó wọn àti Sunday Igboho náà tó wọlé.
Wọ́n rántí United Nations gbà yẹn ipe àwọn ọmọ tí wọ́n jí kó kó bá wọn ṣèwádìí ẹ̀. Nígbà yẹn náà ni wọ́n ń bá olóyè Sunday Igboho náà jà. Nígbà yẹn lọ́rọ̀ Súrí náà ṣẹlẹ̀ tán lọ demolish ilé Súrí. Time time wọ́n àwọn ọmọ tó wà ní captivity ni o. Wọ́n lọ invite àwọn UN gbà yẹn o, ipa àwọn ò rá àwọn ọmọ o, ipò dẹ̀ lọ́wọ́ nínú o. Wọ́n ṣe gbogbo yẹn, Aláàjì. Ṣùgbọ́n nígbà tí táàbà gbàgbé, Aláàjì, ìjọ tá a ṣètò kan tán àwọn ọmọ yẹn, à ń ṣètò lọ́wọ́ láàárọ̀, tá a sọ pé ẹ Aláàjì, mo nínú mi ò dùn jọ yẹn ní kílódé, mo ní àwọn ọmọ tí wọ́n ti rí yìí, inú mi ò mọ̀ dùn, àmọ̀ tí ń kájọ lẹ́bi sọ pé ó mọ̀ kú bí ọjọ́ 3 àbí 2 yóò pé oṣù 2 tí ó fi pé lárí breaking news lálẹ́.
Nígbà tá à ń ṣètò lọ́wọ́.
Alájì, àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé kì í ṣe pé à ń kọ́ gómìnà, tábàdẹ̀ kọ́ wọn náà, ìbá wa la yàn wọ́n síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn lè mọ̀ gbọ́mọ nǹkan, á sì sọ fún ọ tìyẹn tí ẹ bá máa gbọ́.
Èyí tí gómìnà fẹ́ lọ invite UN fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ táwọn ọmọ wà nínú igbó tí wọ́n wà, òbí mélòó ni gómìnà lọ kí sílé? Òbí àwọn ọmọ mélòó ni wọ́n lọ kí sílé láti bẹ̀ wọ́n wò? Alhaji, ṣé gómìnà lọ bẹ̀yàwó? Ṣé gómìnà lọ bẹ̀ ọkọ principal wò? Àwọn ẹni tí wọ́n gé lórí nínú igbó, Alhaji, ẹbí yàwó àtọmọ ẹ̀ wà nílé, ẹ bá ń bẹ́ lùlù, ṣé gómìnà lọ kàn sí wọn? Tí wọ́n bá lè lọ, ṣé gómìnà rán àwọn ìgbìmọ̀ lọ láti lọ kí àwọn ẹbí tí wọ́n gé lórí nínú igbó?
Àwọn Senate tiẹ̀ tó gbégbèsè kan lánàá táwọn èèyàn pàtẹ́wọ́ fún Wọ́n gbé 50 million lẹ̀.
Ah, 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 bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
50 million yẹn, ìgbà tí wọ́n kọ́kọ́ sọ, kò tètè yé àwọn èèyàn. Àwọn èèyàn kọ́kọ́ rò pé gbogbo àwọn ọmọ 43 pẹ̀lú àwọn ó ṣòro ní, ó ṣòro ní àsìkò yìí ọ̀jẹ̀ mọ́.
Ẹ fowó àtọmọdé mi Ọ̀dà. Kẹ́ ẹ mọ̀ fowó àtọmọdé mi lẹ́nu.
So ìgbà tó kọ́kọ́ dákọ̀ 50 million tí kí ló kọ ọkùnrin yẹn, speaker wọn?
Senate president wa.
Senate president, tòun àtìyàwó rẹ̀ já ojú ní.
Ẹ dá wọn bọ̀ láàrùn tí.
Ẹ bẹ́ẹ̀ ni, àrùn tí ìgbà míì mọ́ pààyàn lórí. So ìgbà tí Senate president wá announce, tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn rò ní pé 50 million yẹn fún àwọn ọmọ 39 pẹ̀lú àwọn olùkọ́ pẹ̀lú àwọn tí wọ́n kú.
Rárá o. Rárá o. Bẹ́ẹ̀ ni.
So Senate president ó ṣẹ̀ wá padà kéde wípé èèyàn márùn ló lówó yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe kéde pé èèyàn márùn ló lówó yẹn, àwọn èèyàn kọ́kọ́ jókòó dáadáa.
Ìpè wa o, ṣé.
Èèyàn márùn kẹ̀, ìgbà tó wá ṣàlàyé àwọn márùn tó lówó yẹn, ó wá yé àwọn èèyàn.
Ṣé ti rí?
Ẹnu Senate president láti gbọ́ pé àwọn military mẹ́ta kú.
Godwin Akpabio.
Governor Akpabio.
Godswill Akpabio, bẹ́ẹ̀ ni.
Godswill Akpabio.
Akpabio, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ìgbà tó wá announce kínní yẹn, ẹnu ẹ̀ láti wá gbọ́ pé military mẹ́ta ló kú, tíṣà tí wọ́n gé orí ẹ̀ àti tíṣà kejì tá a sọ̀rọ̀ ẹ̀ tí àwọn ajínigbé pa náà.
tó kú sínú Tó pa sínú igbó.
Bẹ́ẹ̀ ni, kò ṣírò ẹni tí wọ́n pa sí school mọ́. Òun ti rí pé yẹn school ni yẹn, Ó ṣírò èèyàn méjì tí wọ́n pa sínú igbó, ẹ tí wọ́n gé lórí, àmọ́ bóyá orí náà ní ti kejì tí wọ́n gé bọ̀ wọ́n ṣó yẹn. Ó wá láwọn ẹbí àwọn méjèèjì kan fún wọn ní 10 10 million ẹnìkọ̀ọ̀kan. Ó láwọn military tí àwọn náà fi ṣe wọn sílẹ̀ tó jẹ́ pé ojú ogun ibi tí wọ́n ti fẹ́ gba àwọn èèyàn sílẹ̀, ibẹ̀ ni wọ́n kú sí. Ó ní kán fún àwọn ẹbí àwọn èèyàn náà ní 10 10 million, pé so òun ló fi jẹ́ 50 million fún èèyàn márùn. Torí kò kọ́kọ́ yé àwọn èèyàn, àwọn èèyàn kọ́ believe pé bóyá gbogbo èèyàn 50 something ló máa pé wò yẹn. So ká sọ̀rọ̀ kan yẹn náà.
Aṣọ alájì níbi tí mò ń bọ̀rọ̀ mi lọ.
Ẹ fún àtọmọdé mi náà.
Nígbà táwọn ọmọ wà nù gbó, ẹ invite UN, gbogbo ẹ lẹ́ ń bá Alhaji Oríyọmí jà, lẹ́ ń bá Sórí Ìlúpéjú jà, lẹ́ ń bá Sunday Igboho jà. Nígbà táwọn ọmọ wa jáde, èyí tó kàn ní pé kí gómìnà sọ wípé àwọn fẹ́ lọ invite UN kan wá ṣe investigation. Títí lónìí bá a ṣe sọ, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ kí ààrẹ orílẹ̀-èdè pé wọ́n kú iṣẹ́ o, ó dẹ́kun díẹ̀ káàtó. Alhaji, tí a bá gbàgbé pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn National House of Assembly táwọn náà gbé dání tí wọ́n ń sọ, iṣẹ́ wọn làwọn náà ń ṣe o, kì í ṣe wípé ààrẹ orílẹ̀-èdè ló rán wọn níṣẹ́. Àwọn náà ṣetán láti probe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wípé àwọn security level, àwọn owó security tí wọ́n ń fún gómìnà, kí ni wọ́n fi ṣe? Yorùbá dẹ̀ ló máa sọ pé ó ń bọ̀ ń bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ́. Ohun tó ṣẹlẹ̀ sí Ṣèyí Mákindé tí National House of Assembly ń béèrè owó security lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé, ó ń bọ̀ sórí àwọn gómìnà yòókù náà o.
Ó ń bọ̀ sórí àyòkù.
Torí pé kì í ṣe gómìnà Ṣèyí Mákindé nìkan ni wọ́n ń gbowó security o, gbogbo state governor ni. So tó bá ti lọ invite UN, ká má gbàgbé pé àwọn senate náà, àwọn náà lágbára láti probe wọn o.
Ti Kwara dì sìn kò tí ì yanjú.
Bẹ́ẹ̀ni, owó tí wọ́n ń gbowó security kì náà fi ṣe. Alájẹ yẹn bẹ́ẹ̀ òde ní. Ìkejì, bomb blast tó ṣẹlẹ̀ Ní Bódìjà.
ní Bódìjà. Nìbàdàn.
Nígbà tọ́rọ̀ ti die down, táwọn ti live life wọn lọ, Alájì, ní former governor Èkìtì State Fáyọ̀ṣe náà máa jáde lórí ọ̀rọ̀
Ọ̀rọ̀ náà fọ́ ni mi ní parọ́ fún yín.
owó tí ò ṣòwò tí wọ́n sọ wípé à ṣé bí ààrẹ orílẹ̀-èdè fún gómìnà Ṣèyí Mákindé lówó báyìí báyìí báyìí.
Èmi gan irọ́ ni mo pè ní time tí Mákẹ́ tí Fáyọ̀ṣe sọ̀rọ̀ yẹn. Mo rò pé àwọn olóṣèlú wọ́n sábẹ̀rẹ̀ kan máa.
Nígbà tí gómìnà wa jáde wá sọ wípé owó tó fún àwọn ò tó bẹ́ẹ̀, iye báyìí náà fáwọn. Ta ni gómìnà sọ fún nípínlẹ̀ Ọ̀yọ́ after àgbà yẹn ṣe wọ́n ti ṣe àìmọye press release? Ta ni wọ́n sọ wípé àwọn tí bọ́mbà ti ṣẹlẹ̀ sí o, ààrẹ orílẹ̀-èdè fún ìpínlẹ̀ lówó o láti ràn wọ́n lọ́wọ́? Ta ni wọ́n sọ fún? Inú mi ò bá dùn tó bá ti lọ invite UN kàn fi ara àwọn ilé náà sí àwọn investigation tí UN bọ̀ wá ṣe lórí ọ̀rọ̀ bomb blast tó ṣẹlẹ̀ ní Bódìjà. Owó tíjọba ààrẹ orílẹ̀-èdè fún wọn, kí náà fi ṣe? Security level táwọn National Assembly tí wọ́n ń béèrè, táwọn state ń béèrè, kí náà fi ṣe? Káwọn náà wá ṣe kí ni, káwọn wá ṣe account ẹ̀. Alájẹ mọ̀jà gbàgbé ọjọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ o.
Ó ti lé lọ́sẹ̀ kan báyìí. Àti ìgbọ́ láti ìgbà yẹn gan pé wọ́n ti lọ ṣe kankan pa.
Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́. Àgbọ̀ kankan mọ́. Alájì, ẹ wò bí àwọn Haúsá nílẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn, Alájì, nílùú Ìbàdàn lọ́sàn-án gan tí ìṣòro, wọ́n ń gbé AK-47 jáde, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń yìnbọn. Kí ni gómìnà Mákindé ṣe lórí ọ̀rọ̀ títí dòní? Ilé Súrì Ìlúpéjú tí wọ́n lọ, táwọn ọlọ́pàá lọ láì bá nǹkan kan ń bẹ́ẹ̀, pẹ̀lú ìròyìn tá a gbọ́, wọ́n ní kí gbogbo àwọn tó bá nílé kí wọ́n dojú bolẹ̀ ń ta. Wọ́n dẹ̀ lọ kó àwọn amúníṣẹ́ wọlé láti inú ọkọ̀ àtàwọn aṣọ Accord Party àti bẹ́ẹ̀ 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 lọ. Gómìnà ọ̀dà kan lọ da ilé Sùúrù Ìlúpéjú wò. Alájí, ilé àwọn Haúsá tó wà lọ ní ọjọ́ tọ́nà tí ń kó amúníṣẹ́ jáde.
Ọjọ́ 7 náà fún wọn.
Kí ni gómìnà ṣe sí ilé yẹn? Ó ń fún wọn lọ́jọ́ 7.
Ṣùgbọ́n wọn fún àwọn tí ilé sùúrù lè péjú ní days ultimatum, wọn fún wọn o. Àwọn kidnapper tí wọ́n kidnap àwọn ìbejì àti ìyá ìbejì, gómìnà nìkan lọ wó ilé yẹn.
Ṣé rí tí a bá ní parọ́?
Ṣùgbọ́n tí àwọn ọjọ́ tá ti ń kóbọ̀ jáde lọ́sàn-án, gómìnà ò sọ pé wọn ọ̀dà kan lọ wó ilé yẹn.
Ìbéèrè kan bẹ tẹ béèrè lẹ́ẹ̀kan pé ṣe bí governor ni Ṣèyí Mákindé, ẹni ṣe bí ẹni sọ yẹ kẹ́nìkan tó lè query ẹ̀ pé kọ́ wá wí tẹnu ẹ̀ ni.
Bẹ́ẹ̀, nítorí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ẹ jẹ́ ẹ mọ̀ pé bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ìròyìn kan jáde ní nǹkan bí ìṣẹ́jú 12 sẹ́yìn tó fi ìdí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn múlẹ̀ wípé kò sẹ́ni tó kọjá ìbáwí. Ó jáde ní nǹkan bí ìṣẹ́jú 12 sẹ́yìn.
Sẹ́yìn.
Ìjọba ilẹ̀ Amẹ́ríkà, House of Senate tiwọn náà lọ́hùn, wọ́n ti ṣòfin, wọ́n sì ti mú wọlé wípé àwọn ò ní fún Tinubu lówó ìrànlọ́wọ́ mọ́ tó jẹ́ president Nàìjíríà. Ṣé ẹ̀pọ́ ẹ ká sọ pé a ṣé bá ààrẹ ni, ṣé ẹ káwọn kan tún lè mọ challenge ààrẹ, ká tó wá sọ gómìnà tí ń bẹ lábẹ́ ààrẹ?
Gómìnà tí ń bẹ lábẹ́ ààrẹ ń bí.
Ìròyìn náà jáde, ó ní ilé aṣòfin ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ti buwọ́ lu àbá láti jẹ́ pé wọ́n ti sáìnì láti dá owó ìrànlọ́wọ́ tí Amẹ́ríkà ń fún Nàìjíríà dúró títí tíjọba Nàìjíríà yóò fi wá ojútùú sí ìṣekúpa àwọn Kìrìsìtẹ́nì. Bó tiẹ̀ pé mistake tó máa ń ṣe l'Amẹ́ríkà yẹn nìkan máa dákọ̀ àwọn Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì.
Ẹ kì í ṣe mistake tó ń ṣe, Aláàjì.
Lójú tiwọn, ojú pé Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa làwọn ṣàwọn tẹnumọ́.
Kì í ṣe mistake tí wọ́n ń ṣe. Mistake tá a wà Nàìjíríà tá à ń ṣe ni. Pàápàá jùlọ àwa àwọn òjíṣẹ́ Ọlọ́run wa.
Ok, because àwọn Kìrìsìtẹ́nì.
Àwọn òjíṣẹ́ Ọlọ́run wa, àwọn ni wọ́n ń jáde láti máa lọ sọ l'Amẹ́ríkà wípé Christian kan ni wọ́n ń pa torí Muslim Muslim ticket.
Ok, gbà táwọn yẹn ò dẹ̀ kúkú sí ń bí.
Bẹ́ẹ̀ ni, sóyin tí wọ́n ń gbọ́ Làwọn Lé lórí.
òun làwọn ṣiṣẹ́ lé lórí.
Wọ́n sọ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run wa, àwọn pásítọ̀, àwọn ọ̀dọ́, àwọn bíṣọ̀bù, gbogbo bákan bá bẹ́ẹ̀ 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 lọ.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alájí, ọ̀rọ̀ tí ibi tí mo ti dúró náà ni ọ̀rọ̀ ọjọ́. Àwa mọ̀ bóyá àwa Yorùbá a máa ń gbàbọ̀dé fúnra wa ni. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́, ǹjẹ́ ṣó lè ṣẹlẹ̀ ní Kaduna wípé káwọn ọmọ Yorùbá máa kóbọn jáde lọ́sàn-án, ká máa yìnbọn pa àwọn Haúsá?
Kò sẹ́ni tó bí dáa tó bẹ̀.
Ṣó lè ṣẹlẹ̀ ní Kaduna? Ṣó lè ṣẹlẹ̀ ní Kano?
Kí ló nítàn tiẹ̀ máa lóun jẹ yó?
Ó ṣe wá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní Ìbàdàn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rìn kankan ṣe sí títí di sí táwọn Haúsá ń kóbọn jáde lọ́sàn-án. Àwọn Haúsá ń kóbọn jáde lọ́sàn-án láti máa yìnbọn. Ẹni ẹlẹ́ni tí wọ́n pa tó tí wàhálà fi ṣẹlẹ̀, àgbọ̀n kankan mọ́, àgbọ̀n kankan mọ́. Alhaji, lẹ́ẹ̀kan sí Senate President àti gbogbo Senate House, àdúpẹ́ lọ́wọ́ wọn torí wọ́n ní pé yìnyín kẹ́ni ó ṣe mọ̀ bàbá kú ṣe kò sí ń tá a sọ, ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n káwọn ẹ̀mọ́ wa rí ní rí pé wọ́n fi ń campaign ni o. Ẹ̀mẹ́jà tọrọ òṣèlú bọ̀ o.
Wọ́n tiẹ̀ ti ń sọ.
Tí ìjọba bá ṣe dáadáa, ẹ jẹ́ ká kí wọn.
Wọ́n tiẹ̀ ti ń sọ. Ǹjẹ́ ẹ mọ̀ bí tí ẹlòmíì fi ń sọ? Wọ́n tiẹ̀ ti wá fẹ́ kinní kan lójú fún Tinubu ń sìn. Lóòótọ́ Yorùbá ni wá, but a gbọ́dọ̀ tó lórí ọ̀fẹ́ yìí ká tó fi sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ká má jẹ́ kí kinní yẹn fẹ́ jọ pé ṣé nǹkan mi ò sí mẹ́. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń jí àwọn èèyàn gbé. Wọ́n wá rí i pé attention tí wọ́n fún tọ̀yọ́ State yẹn ó lágbára. Gbogbo nǹkan ni wọ́n fi wá láti gba àwọn èèyàn jáde lọ́yọ́ State. Wọ́n rí bí wọ́n ṣe dá àwọn èèyàn tí wọ́n dá sílẹ̀, bọ́n ṣe ń dá wọn lọ́lá. Àwọn èèyàn tí a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ wá sọ́yọ́ State nìkan náà ti ń kó yẹn ní irú bẹ́ẹ̀ ṣe ṣe lọ́yọ́ yìí, ẹ bá wa ṣe bẹ́ẹ̀ káàkiri. Tẹ́ bá dẹ̀ ti ń gbà wọ́n lẹ̀, kẹ́ mọ́ fún ọ náà, kẹ́ mọ́ dá wọn lọ́lá. Mo nípa ti dídá lọ́lá yẹn, ẹ lè gbé yẹn sórí ti Tinubu. Àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n ṣe yẹn, ṣùgbọ́n wọ́n ní attention ti Tinubu fún Ọ̀yọ́ State. Mo dẹ̀ sọ, tí ò bá jẹ́ ọkùnrin tí wọ́n dú lọ́rùn tí wọ́n post yẹn ló fẹ́ dàbí pé ojú gbogbo yẹn fi ń wà l'Ógbómọ̀ṣọ́ yẹn.
Alhaji.
So àyè gbẹ̀ngbẹ̀yìn táwọn yẹn tó ń sọ nìyẹn.
Alhaji, tí ì bá ṣe pé breakthrough ta rí àti result a rí ní last week Friday nípa àwọn ọmọ tí wọ́n rí kó jáde nínú ìgbèkùn, Alhaji, èyí mélòó ló jáde Nàìjíríà tó sọ wípé Ààrẹ orílẹ̀-èdè ń ṣiṣẹ́ takuntakun lórí àwọn ọmọ tí wọ́n jí gbé.
Ah, àlẹ́ nìkan kan ànígódà wọ́n fẹ̀sùn kan gómìnà, wọ́n ní dìsín gómìnà ò tí ì kí ààrẹ pé ẹ ló sà, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Alhaji, Èèyàn mélòó ló jáde tó sọ wípé ààrẹ ń ṣiṣẹ́ takuntakun lórí àwọn ọmọ tí wọ́n jí gbé? Ṣebí gbà tí wọ́n rí àwọn ọmọ kó jáde tán ni ọ̀gá àwọn ọlọ́pàá nígbà tó tẹnu bọ̀rọ̀ ló sọ wípé àwọn ti wà nínú igbó yẹn over one month ni.
Tí ò dẹ̀sẹ̀ tó mọ̀.
Tí ò dẹ̀ sẹ́ni tó mọ̀.
Ẹ wá wo, ẹ wo bí bọ́ ṣe ń jẹ, bọ́ ṣe ń mu.
Kí wọ́n fẹ́ fàjáde bẹ̀ ní pé Alhaji, ǹjẹ́ àwa mọ̀ bóyá àwọn tá à ń sọ yìí, àwọn security agencies, pé bí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ state mi tá a mọ̀?
Ok, a lè má mọ̀.
Bóyá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní state mi nínú gbómi tí a mọ̀.
Tó jẹ́ pé victory yẹn nìkan la kàn máa rí.
Ṣe bí victory la rí bí eléyìí la tó mọ̀ pẹ̀lú àlàyé wọn tó sọ wípé àwọn ti wà nínú ti pé àwọn kan sì ti kú sínú inú ìrìn àjò yẹn.
Tá a fi rí pé wọ́n ti ṣiṣẹ́. Inú ìrìn àjò yẹn.
Báwọn sójà ṣe kú làwọn Àmọ̀tẹ́kùn náà kú.
Àsìkò tí wọ́n kú gan, wọn kéde ẹ̀ síta.
Wọn kéde ẹ̀ síta. Alhaji.
Wọn fẹ́ káwọn ajínigbé yẹn mọ̀.
Bẹ́ẹ̀ ni. So táwọn yẹn bá sọ, àbáwọn ẹlẹ́yà mi bá sọ wípé ṣé lè nìkan ni president focus lórí ni?
Ìyẹn pé ǹjẹ́ ẹ mọ̀ bóyá wọ́n ti ń ṣiṣẹ́ mi lọ?
Ṣé gbàtàn bẹ̀rẹ̀ tí Ògbómọ̀ṣọ́ yìí?
Ṣé gbà yẹn la mọ̀?
Ǹjẹ́ ṣáà mọ̀? Ṣé gbà yẹn la mọ̀?
Ẹ̀dọ̀ ọ̀rọ̀ point wà níbi ọ̀rọ̀ tẹ́ sọ, kó kálukú náà dẹ̀ dì mọ́wọ́.
Sọ nípa ọ̀rọ̀ senate president, adúpẹ́ lọ́wọ́ wọn àti gbogbo senate house látàrí owó tí wọ́n fún àwọn tí wọ́n yàn kalẹ̀.
Àtàwọn tó pàdánù ẹ̀mí wọn níbi tí wọ́n ti lọ gbà wọ́n sílẹ̀, àtàwọn tí wọ́n pa síbẹ̀ gangan.
là kalẹ̀ tí wọ́n fún. Adúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹgbẹ́ ọ̀nà márùn tó pín fún nìyẹn. Wọ́n ní mẹ́ta nínú military, ojú ìjà yẹn náà kú sí. Méjì làwọn tí àwọn ajínigbé gangan pa.
Adúpẹ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn teachers tó bá kú ń bẹ tó sì wà láàyè, tó wà láàyè, káwọn ìjọba kó bá wa ràn wọ́n lọ́wọ́, àwọn tí wọ́n kó wọnú igbó aginjù, igbó captivity yẹn.
Ẹ mo rò pé tí wọ́n ṣe.
Ó ní ìyá kan tí ó gbọ́mọ dání lẹ́yìn tó ń sun ẹkún.
Ẹ obìnrin kan báyìí tó náà wà bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Nínú yìí tó ṣẹlẹ̀ ni pé mo rò pé tí wọ́n fi dárúkọ àwọn yẹn sí ni pé ìgbà tí wọ́n dé, gbogbo àwọn yẹn ni governor ti attend sí.
Alhaji, ó ti ẹ̀dá mọ̀ ṣe dárúkọ àwọn èèyàn.
Ṣé ẹni tí mo fẹ́ fàyọ ni pé, ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n kó àwọn yẹn lọ sọ́dọ̀ governor, tẹ́kọ̀ọ́ lọ sí hospital, tí wọ́n wá lọ sí governor's office, àwọn méjì tó kú, ẹnìkankan ò sojú wọn tó tẹ̀lé àwọn yẹn lọ. So gbogbo àwọn tó wà láàyè, àwọn náà lọ rí governor. Wọ́n dẹ̀ pé dandan ni kí governor ti kò ti dá wọn lọ́lá. Ìyá principal ti gba mọ́tò lọ́wọ́ Sàràfà Àlì.
Àbí o.
So wọ́n mọ̀ pé governor ti máa dá wọn yẹn lọ bọ́n, wọ́n wá rí pé àwọn tó kú yẹn, àwọn ò láǹfààní àti tẹ̀lé wọn lọ sọ́dọ̀ governor mọ́.
Wọn ò dẹ̀ sọ̀rọ̀ ń pa wọn.
Wọn ò dẹ̀ sọ̀rọ̀ pa wọn mọ́. Òun ni senate fi wá rò pé káwọn kọjá lọ sọ́dọ̀ family tàwọn méjì tí wọ́n pa sínú igbó àtàwọn tó jẹ́ ológun tán náà kú síbẹ̀.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá, ṣùgbọ́n Alhaji, bó sọ ọ̀kan lẹ́ẹ̀kan pé kọ́mọ̀jà sọ́dọ̀ ọ̀rọ̀ òṣèlú torí àwọn opposition leaders, opposition parties, wọ́n á sọ́dọ̀ òṣèlú wípé wọ́n lè ní wọ́n fi ń campaign ni, wọ́n lè ní wọ́n fi ń rabò ni. Ẹ má jẹ́ ká máa fi ẹ̀mí aráàlú ká máa fi ta kite. Ẹ má jẹ́ ká máa fi òṣèlú ká máa fi ẹ̀mí aráàlú ta kite. Owó táwọn senate house tí wọ́n fún àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, àtẹ̀bí wọn ni, àtìyàwó ni, àtọkọ ni, ìyẹn tó tọ́ tó yẹ kán ṣe ni. Tí wọ́n bá ṣe lóòótọ́, àní rí wọn mú, á pariwo àdẹ̀dàkẹ́ náà ni. Ṣùgbọ́n tó bá fi mú wọn ṣe, ẹ já kí wọ́n kú iṣẹ́, ẹ já kí wọ́n kú iṣẹ́, torí àwọn ẹbí kọ̀ọ̀kan tó máa fún lówó yẹn, àwọn náà rí nǹkan fi ṣe aláàjì, àwọn náà rí i pé ìjọba orílẹ̀-èdè ò gbàgbé àwọn. Àwọn náà rí i pé ìjọba orílẹ̀-èdè ò gbàgbé àwọn. Àwọn tó yẹ pé wọ́n pàdánù ọkọ wọn, àwọn tó pàdánù bàbá wọn, lóòótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n mọ̀ mọ́ lára, ṣùgbọ́n inú wọn tún wọn dùn lápá kan pé ìjọba ò gbàgbé àwọn, torí pé ká níjọba gbàgbé wọn ni. Mo rántí ọ̀rọ̀ kan tí ẹlẹ́gbàgbà sọ, mi ò mọ̀ tíjọ́ tó sọ pé ata máa ń gbọ́, ata máa pè wọlé, wọn á rántí fúnra wọn. Wọ́n sọ wípé aláàjì, kí ìjọba má fún wọn scholarship o, ẹgbẹ́ scholarship kò lè wọ́ kí pé scam ní scholarship, ṣùgbọ́n kí ìjọba raise wọn láti ṣètò láti bẹ̀rẹ̀ nǹkan. Aláàjì, ẹ tó wá fún 10 million tó bẹ̀rẹ̀ nǹkan o, yóò rí nǹkan fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ tó scholarship ìjọ òun tó kà tán.
Ìjọ wọn tó kà tán.
Bọ́sì kà tán, assurance pé wọ́n máa ríṣẹ́ dà.
So àwọn tí wọ́n senate house wọ́n fún lówó yẹn, tó bá dọ̀ wọn, àwọn lórí nǹkan fi bẹ̀rẹ̀ tán fi ṣe.
Kò ní dàbí pé ńgbà tí èèyàn wọn àbí ọkọ wọn kú, ìjọba gbàgbé wọn. Mo ṣe ní pé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí òṣèlú. Ẹ jẹ́ ká kí àwọn ìjọba tó wà ń bẹ̀ pé wọ́n kú iṣẹ́. Ẹ jẹ́ kí wọ́n pé wọ́n kú iṣẹ́. Àwọn adájọ́ opposition party, ẹ mú ìjà ríra wa pé wọn àmọ́ ń ṣe páwà la máa ń ṣe. Wọ́n wà ń bẹ̀ lónìí, àmọ́ tí ó wà ń bẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, Alhaji, mo rí àwọn fìrí nǹkan kan lágbà tí àwọn ẹlẹ́ṣọ́ wa, àwọn security agencies tó ti ká ọmọ yìí jáde, tó di pé gbogbo ẹ ti rúgbọ́n ti jáde. Alhaji, mo ṣe ní pé ká má sọ lórí ìṣèlú. Kí ló dé àwọn opposition parties, ṣé inú wọn ò dùn sí pé wọ́n rí àwọn ọmọ kó jáde ni?
Tó fi afẹ́ dàbí ìgbà tí pé wọ́n ṣó àpẹẹrẹ pé inú wọn dùn.
Wọn ò ṣú àpẹẹrẹ pé inú wọn dùn. Ara àwọn tí ó sọ pé tí wọn bá sọ̀rọ̀ mí pé inú wọn ò dùn, inú wọn ò dùn.
Tínú wọn bá dùn, ó ń tàn gbọ́dọ̀ kí ẹ tó ṣiṣẹ́.
Ẹ má jẹ́ ká máa fi nǹkan tó ń bàjẹ́ Nàìjíríà ká máa fi ṣe politics, ká máa fi campaign.
Pé tínú wọn bá dùn ni ó yẹ kán kí ẹ tó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ má jẹ́ ká máa fi búburú pé tí búburú bá ń ṣẹlẹ̀ Nàìjíríà lẹ́fì mọ́ rí campaign ṣe. Ibi tí mo mọ̀rọ̀ mi lọ nìyẹn.
Àti pé ṣe rí ẹni tó bá jẹ́ pé inú ẹ̀ dùn, tí wọ́n dẹ̀rù pé àbí ò ṣe kí ẹni tó ṣiṣẹ́ yẹn, kò sí nǹkan tó burú ńbẹ̀. Kò yẹ kírú ẹni yẹn ó sọ̀rọ̀ tí wàhálà bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá fi lè mú yín tí wàhálà bá ṣẹlẹ̀, tẹ́ ẹ bú ìjọba tó wà ń bẹ̀, tíjọba bá fi lè ṣe é, ní tẹ́ ẹ fi lè bú gbà yẹn, ó yẹ kẹ́ ẹ padà wá kí.
Alhaji, tí Kwara State ń ṣẹlẹ̀ láti December lemọ́ lemọ́ lemọ́, àwọn opposition parties ẹ̀ ń sọ̀rọ̀, fine.
Eléyìí gangan wọ́n sọ̀rọ̀.
Nǹkan tó dẹ̀ da kí opposition party máa ṣe nìyẹn. Ẹ̀ níjọ́ ẹ̀ ní jẹ́ kí ruling party tó wà ń bẹ̀ kí wọ́n ẹ máa fún wọn back to back ni láti jẹ́ kí state right láti mọ̀ nǹkan ṣe. Bauchi ṣẹlẹ̀, ẹ̀yin àwọn opposition parties ẹ̀ ń fúnjọba back to back. Gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ń jẹ́wọ̀n yẹn gbé, ẹ̀yin opposition parties ẹ̀ ń fúnjọba back to back. Former vice president Atiku Abubakar, ó ní ọjọ́ tí wọ́n sọ pé ètò ìjọba yìí, Tinubu ò mọ̀, kò mọ nǹkan tí ó yẹ kó ṣe mọ́, kó sọ̀kalẹ̀ ń bẹ́ẹ̀. Former governor Peter Obi, wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n sọ̀rọ̀ pa insecurity Nàìjíríà pé President Tinubu ò mọ ètò atọ́kùn ètò ṣe mọ́ nípa ọ̀rọ̀ ètò orílẹ̀-èdè, torí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti mẹ́ẹ̀, kí wọ́n bọ́ lẹ̀ ń bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, wọ́n sọ̀rọ̀ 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 nípa ọmọ tí wọ́n jí gbé, tí wọ́n jí kó. Wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n ní ìsìn nígbà tó ti gba àwọn ọmọ yẹn lẹ̀, àwárí kankan nu wọn kó jáde kó sọ̀rọ̀ wípé ìjọba ẹ kú iṣẹ́. Ẹ má jẹ́ ká máa gbàdúrà pé kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ Nàìjíríà káwọ opposition party ká fi máa rọ̀rọ̀ sọ.
Lóòótọ́, gbogbo olóṣèlú náà ni o.
Gbogbo olóṣèlú ni.
Ṣùgbọ́n tó lóṣèlú tẹ́ bá rí pé ẹ bá ṣe nǹkan tó dáa láàrin ara, tẹ́ bá rí pé nìkan àti ẹ̀ṣin tó dáa, ẹ kì í.
A sọ pé àwọn tó wà ń bẹ̀ dáa. A sọ pé àwọn tó wà ń bẹ̀.
Àwa náà la bú ẹ́ńjò ní ṣùgbọ́n àtúnkì ẹ̀kọ́ kú iṣẹ́ o.
A sọ pé wọ́n dáa. Ṣùgbọ́n tó bá ṣe ń tó dáa, ẹ jẹ́ ká gbóríyìn fún wọn. Ẹ má ká wa sọ pé ètí ò dabẹ̀ láàmú wá láàmú spread kiri lórí social media, àwọn àjẹ́ kí gbogbo àgbáyé máa rí orílẹ̀-èdè wa pé kò dáa. Òun lára ẹ̀ tẹ́ ẹ sọ yìí.
Táwọn Amẹ́ríkà dì mú.
Àwọn Amẹ́ríkà dì mú pé àwọn ò ní fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà
Wọ́n lówó ìrànwọ́ tó ń send, àwọn máa stop ẹ̀.
Bẹ́ẹ̀ nígbà tó yẹ pé gbogbo opposition party, ariwo wa ní pé insecurity o, wọ́n ti pa ilé o, insecurity o, torí pé ìgbà tó ń ṣe dáadáa bẹ̀ à jáde ká sọ títí dòní olórin tá à ń sọ̀rọ̀ yìí. Kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ kó ẹ mẹ́rin ká máa fi ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ká máa fi ta káìtì àwọn ẹ̀mí aráàlú. Ẹ jẹ́ kí ẹ̀mí aráàlú kó jọ wá lógún. Ẹ jẹ́ kí ẹ̀mí àwọn aráàlú kó jẹ wá lógún. Ẹ má jẹ́ ká máa dúró lórí pé àwọn tó wà ń bẹ̀ wọn mọ̀ ń ṣe, àwọn tó wà ń bẹ̀ wọn dá, ìjọba bẹ̀ ò dá, ìjọba bo lè fẹ́ ṣe tó dáa.
Ẹ̀yin náà dẹ́mọ̀ lọ́kàn yín pé bẹ́ẹ̀ ṣe ń condemn wọn Ọgbọ́n kẹ́yìn kàn lè bọ́ bẹ́ẹ̀
Ẹ̀yin náà tẹ́ ń condemn. Ọgbọ́n kẹ́ ẹ bọ́ bẹ́ẹ̀ kẹ́yìn náà kówó jẹ ní nǹkan kan náà gbogbo wọn.
Àlẹ́ èèyàn gidi la tó wà ń bẹ́ẹ̀ má sì wà gbọ́ o.
Yes, àlẹ́ yẹn gidi ni wọ́n.
Àmọ́ bẹ́yìn náà débẹ̀, irú wèrè tẹ́yìn náà ó ṣe náà nìyẹn.
Nǹkan owó tẹ owó lẹ́yìn náà kó jẹ.
Ó kàn yàtọ̀ síra Ó kàn yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀ ni.
Àwọn kò jáde, wọ́n sọ pé ẹ tó lè ṣe ni, ẹ tó lè ṣe ni, ẹ tó lè ṣe ni láti ń sọ̀bọ̀ látàyè Ọbásanjọ́. Tẹ́lẹ̀ bá débẹ̀ yóò mọ̀ ṣe jẹ́lẹ̀ lọ, tẹ́lẹ̀ bá débẹ̀ yóò ṣe jẹ́lẹ̀ lọ, àti ń sọ̀bọ̀ látàyè Former President Olúṣẹ́gun Ọbásanjọ́ títí dòní. Èyí táwọn ìjọba ẹ̀ bá ń ṣe tó bá dáa, ẹ jẹ́ ká gbóríyìn, ẹ jẹ́ á yìn wọ́n. Èyí tí ò bá dé, ẹ jẹ́ á jáde ká sọ ọ́, torí pọ̀ wà láàyè wọn síbẹ̀. Kí wọ́n á padà sórí ọ̀rọ̀ ẹnjìníà Ṣèyí Mákindé. Alájí, ẹsẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé kò dáa rárá.
Ṣé nípa abọ́ṣe náà fẹ́ ṣèwádìí?
Bẹ́ẹ̀ ni. Àní sọ pé kù díẹ̀ káàtó, kò dáa rárá. Tá a lè fẹ́ ṣèwádìí lé lórí? Ìjọba àpapọ̀, federal government.
Àwọn wàá dáko péjọba àpapọ̀, wàá dáko péjọba àpapọ̀.
Ẹ tí ìbá ṣe ìjọba àpapọ̀, àwọn senators náà ni mo attack wọn padà.
Nítorí ẹ̀ wá ya àwọn yẹn lẹ́nu náà nìyẹn pé ah, ah, bó o lẹ́yìn ṣe mọ̀ pé ìlú ń bá wí tẹ̀
So Alájí, àwọn tó bá ń jáde tán sọ pé ṣèjọba àpapọ̀ lẹ́bọ lẹ́rù ni, gbogbo àtàbà ń ṣe bá a fẹ́ kí Nàìjíríà dáa ni. Kì í ṣe pé ṣé ìjọba àpapọ̀ lẹ́bọ lẹ́rù ni. Gbogbo ètò ìṣẹ̀lẹ̀ nìbàdàn, kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe? Gbogbo tí wọ́n là kalẹ̀ ńkọ́? Gbogbo tí wọ́n là kalẹ̀ ńkọ́? Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, Aláàjì, tí gómìnà bá tiẹ̀ visit gbogbo àwọn tí wọ́n jí gbé lọ, àwọn ẹbí wọn, ẹni tí wọ́n dú lọ́rùn ńkọ́?
Ah! Ọ̀rọ̀ ńlá ni o.
Ẹni tí wọ́n dú lọ́rùn bíi ẹran ńkọ́?
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn.
Iṣẹ́ ìjọba ló lọ ṣe, oúnjẹ ojú ẹ̀ ló wà lọ. Kì í ṣe gbódó lórí political platform àbí lórí stage rally tí wọ́n yìnbọn tí wọ́n pa. Iṣẹ́ oúnjẹ ọjọ́ tí ó jẹ, táwọn ọmọ jẹ, tíyàwó jẹ ló wà lọ. Bí ó ṣe better life ìyàwó àtọmọ ni wọ́n wà lọ, tàbí pàdé ikú wọn lọ́nà. Kí wàá ṣe kú lásán, ikú gbóná, wọ́n dú wọn lọ́rùn. Ǹjẹ́ ṣé títí dì sí tá à ń sọ̀rọ̀, ṣé gómìnà Ṣèyí Mákindé ti lọ visit ìyàwó àtàwọn ọmọ ń tàn àtàwọn ẹbí? Ṣáwọn ẹbí ó ń tàn, àwọn ìyàwó àtàwọn ọmọ, ṣé wọn ní máa rí wípé gómìnà ti gbàgbé àwọn? Ṣé wọn ní máa rí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbàgbé àwọn?
Àwọn believe pé wọ́n ti Wọ́n believe pé wọ́n ti ṣèpàdé àpapọ̀ pẹ̀lú gbogbo àwọn tó jọ.
Ẹni tí wọ́n pa, tí wọ́n bẹ́ lórí, àwọn ẹbí ẹ̀, ìyàwó àtàwọn ọmọ, àwọn ẹbí tí wọ́n fẹ́ ṣe remembrance, ojú orí wo ni wọ́n ti lọ ṣe remembrance, Alhaji? Ojú orí wo ni wọ́n ti lọ ṣe remembrance? Ara tá à ń sọ yìí, báwọn kan ṣe ń dúnú pé àwọn ráwọn èèyàn àwọn padà láyọ̀ tàlàfíà, àwọn rí àwọn ọmọ padà láyọ̀ tàlàfíà, bẹ́ẹ̀ làwọn kan wà nù ẹkún báyìí torí pé ọkọ tiwọn, inú ẹ̀ ló bá lọ, inú ẹ̀ ló bá lọ. So èmi rí gómìnà Ṣèyí Mákindé ń tọ́ lọ sí UN fún proper investigation. Wọ́n ń dara wọn láàmú ni, wọ́n ń waste time ara wọn ni. Ẹ bá ti sọ rí ngbà kan níbi láláì ní bóyá jọ Tuesday, ebe aṣọ níbí yìí tí máa rántí, DJ Babs gan ló sọ mọ́rẹ́ pé kí UN gan tó lè wọlé, wọ́n máa gba permission lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè.
Torí ni ó padà jáde yẹn, àwọn yẹn tiẹ̀ sọ pé UN ò kì í dá sọ̀rọ̀ abẹ́lé.
Kí UN kó tiẹ̀ ti wọlé orílẹ̀-èdè, ṣé wọ́n nìkan sáàrẹ ni? Kí wọ́n lóde tá à ń ṣe yẹn bí ọ̀kà lórílẹ̀-èdè Nàìjíríà? Gómìnà Ṣèyí Mákindé, ẹ ti ń ṣe láti ilẹ̀ bò tó ti ń dà. Kí ló wá ṣẹlẹ̀ lákòókò yìí? Kí ló ná gómìnà Ṣèyí Mákindé láti kí ààrẹ orílẹ̀-èdè pé ẹ ṣeun o, ẹ kú iṣẹ́ o, àjọ ń tukọ̀ ìjọba ẹ̀ náà ni? Alhaji, mo jẹ́rìí late governor Ajimobi tó wájà òun wà lórí ipò tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀. Gómìnà Ajimobi sọ wípé tọ́ba bá ráwọn ọmọ yẹn ò mí pé kí wọ́n máa bá wọn jà, àjọ ṣètò ìjọba náà ni. Wọ́n ń dìmú lókè, àwa náà ń dìmú níbí.
Òun á tiẹ̀ ti sọ pé àwa wí nǹkan sọ pé ìjọba àpapọ̀ ló gbà wọ́n lẹ̀.
Ló gbà wọ́n lẹ̀.
Ẹ̀yin jọ́tà náà ti ń gbà wọ́n èèyàn lẹ̀ ńkọ́?
Lẹ́ńkọ́.
Kán náà gbà yẹn lẹ̀ ká mọ̀ pé àjọṣe fúnra wa ni.
That is it.
Àwa náà ó sì tún ràn wọ́n lọ́wọ́ tó bá dìgbà míì. Brọ́dà mi ààrẹ, mo kí yín o.
Mojú bẹ́ẹ̀ lọ, Alhaji.
Ẹ mọ̀ pé inú tí wọ́n free.
Tí ẹnjìnìá Ṣèyí Mákindé bá kí ìjọba, tó bá kí ààrẹ orílẹ̀, kò jẹ́ nǹkan kan.
Kò ní nǹkan tó fẹ́ ṣe fún un.
Ṣùgbọ́n ẹ ignore ààrẹ. Alhaji, mi mọ̀ pé rí fídíò táwọn kan náà jáde tán sọ wípé ẹ àwọn ọmọ kéékèèké tí wọ́n kó pamọ́, bàtàn jáde, wọn béèrè bàbá wọn, wọn béèrè ìyá wọn. President náà ń dárúkọ. Báwo ni ṣe morúkọ president? Ó mì pé ó mì pé wọ́n kọ́ wọn ní pé ká dárúkọ president.
Bá ṣe morúkọ president wo? Ẹ tiẹ̀
Ṣebí bàtàn jáde, orúkọ bàbá wọn lọ́yẹ̀ kó béèrè pé, "Ah, where is my father? Where is my mother?" Àwọn táwọn sọ̀rọ̀ yẹn, Ṣé ti gbàgbé pé àwọn tíṣà kan wà pẹ̀lú wọn ṣá?
Wọ́n gbàgbé alórí àwọn èèyàn ti yí ẹ tó ṣe ẹ̀yìn ẹ̀yìn rí wọn nírìí pé àwọn tó sọ̀rọ̀ yẹn gidi ni wọ́n.
Ṣé ti gbàgbé pé àwọn tíṣà kan wà pẹ̀lú wọn ṣá? Wọ́n ń rí àwọn tíṣà yẹn mẹ́ pé àwọn sì ń rí àwọn òbí wọn ni o, wọ́n ń console wọn ni o.
Ẹ tiẹ̀ dúró, èyí ò ṣe jáde nínú igbó tí ó ní dádì òun dà. Ẹ ń bá fẹ́ béèrè dádì rẹ̀, inú igbó yẹn náà ni ó ti mọ béèrè dádì ẹ̀ láti yejọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó jáde, ó náà dúpẹ́ lọ́wọ́ president.
President.
Ìyẹn tó wá yọ wọ́n nìyẹn.
Ẹ tó aṣọ wọn náà dárúkọ ẹ.
Àní ẹ ṣe rí ọ̀rọ̀ social media.
Iye ò tí ì tọrọ táwọn èèyàn máa gbé gbá gbígbé ní gbàgbé láwọ̀ alájì.
Ẹni pé bá tẹ̀lé ọ̀rọ̀ social media, mo sọ fún yín, nígbà tí èèyàn ò ní nǹkan míì tí ẹ fẹ́ ṣe ni.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan láti mo dìmú jù nípa ọ̀rọ̀ presidential ambition tí gómìnà Ṣèyí Mákindé lọ ń lé pẹ̀lú owó tí wọ́n lọ ná níbẹ̀, kí ló dé tí wọ́n ṣe fowó ìtún àwọn rural area ṣe?
Àwọn èèyàn ò dẹ̀ ní gbàgbé wọn.
Àwọn ìgbèríko tó kù díẹ̀ káàtó.
Aláì wọn ò dẹ̀ ní gbàgbé wọn tó fi fẹ́ lọ dáwó nù sínú kínní yẹn.
Gómìnà lẹ wá fótọ́ àtàwọn èèyàn dìbò fún yín gbà yín, ebi president tó ti ń pa yín báyìí. Àwọn olóṣèlú wa, alájì, tó wá ti fẹnu tó wò báyìí, wọn ì fẹ́ kú bẹ́ẹ̀ mọ́.
Ẹ wo Ajímọ̀bí nígbà ayé tiwọn náà kọ́ ló ń forí jì wọn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n wọlé senate lásán tí yóò fẹ́ tó ti governor o.
Bẹ́ẹ̀ni.
Senate pé senatorial district ẹyọ kan péré náà ni wọ́n ti máa dìbò fún wọn.
Ẹyọ kan.
Àwọn èèyàn dẹ̀ sọ fún wọn pé Ajímọ̀bí, ìwọ náà ló kó bára rẹ̀. Tó bá ti lọ ṣe program, ìṣẹ̀lẹ̀ Ajímọ̀bí máa ń sọ pé òun ti sọ fọ́lọ́run pé lẹ́yìn eléyìí òun ò ṣe kankan mímọ́. Lẹ́yìn ọdún kejì, ọdún kejì, sáà kejì governor tó ń lò lọ yìí, òun sọ fọ́lọ́run pé lẹ́yìn eléyìí òun ò tún ṣe nǹkan mímọ́. Ìgbà tọdún kẹjọ yẹn wà tó fi parí, ògbé tó ti ń gbé wọn pé kò mọ̀ yẹ kéèyàn kú lé ọlá báyìí. Ìgbà yẹn ló tó ṣe wà lọ gba fọ́ọ̀mù senate. Bí ó ṣe wá wọlé, wọ́n wá rán létí fídíò ibi tó ti sọ pé lẹ́yìn eléyìí Ọlọ́run wọn fẹ́ nǹkan mímọ́.
Lẹ́yìn eléyìí
Ibi tá a fẹ́ fàyọ́ mẹ́yẹn ni pé tá bá ti tọ́ wò, wọn kì í fẹ́ kúrò.
tọ́ba ti tọ́ wo.
Ìṣẹ̀lẹ̀ kí yẹn rò pé ẹ wò, mo ti rìtáyà ní fúbọ̀, jẹ́mi náà lọ́ máa wo bọ́ọ̀lù àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Ebi gómìnà Ṣèyí Mákindé, gómìnà ambition wá fún tá dìbò kìíní fún wọn, wọ́n dìbò second term fún wọn, kí náà ń wá lọ presidency?
Lọ́n lọ́n.
Tá máa ti tọrọ òṣèlú wọn tó ti rówó bẹ̀ báyìí, wọ́n ti sọ di ọ́fíìsì.
Wọ́n dẹ̀ ti rówó tẹ́ pé kò lè tán mọ́ láéláé fún àrọ́mọdọ́mọ wọn.
Wọ́n kì í tà pa àwọn aráàlú.
Tó ẹ̀yin aráalé, ẹ já wá sọ́dọ̀ yín. Ọ̀rọ̀ tí a ti ń gbé yẹ̀wò lápá ọ̀dọ̀ tí yín náà, ẹ jẹ́ àjọ fojú gbé yẹ̀wò kẹ́yìn náà jẹ́ ká mọ bó ṣe rí. Ojú táwa fi rí òun làwa sọ yẹn o, ṣùgbọ́n a mọ̀ pé lábẹ́ bí ti wulẹ̀ kó rí, ó tún ṣeé ṣe kí ìwòye tí yín ó ṣeé ṣe kó yàtọ̀ díẹ̀ sí tiwa.
Ọ̀rọ̀ kan ti dóde, ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọmọ ń lọ, ọmọ ń lọ.
Sàlámà lẹ́kùn.
Ìyá Ṣéwù.
Wà lẹ́kọ̀ọ́ sálẹ̀ wò.
Àáfà àrà àáfà.
Àfà ń kí àfà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àfa àgbà ni ayé bọ̀bọ̀, apprentice sì lèmi. Ayé gbangba, mo kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ kúṣẹ́.
Yes sir.
Aláàjì, mo kẹ́yìn náà, mo bẹ̀ fi ìyẹ́gbẹ́ wa, Angeli Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, ìyá Táyé ṣe of QH Radio, àmì ìyá Abúbá ẹ̀yẹ Arẹmọlẹ́kún of QH Radio, ìyá Táyé ṣe, mo kẹ́yìn náà sínú mo kẹ́yìn ẹgbẹ́ amóbíkí gbogbo àwọn obìnrin pé àjíǹdàrà yóò máa jẹ́ fún gbogbo wa o.
Àmín.
Wéèkì tó dẹ̀ ń bọ̀ lọ́nà, màmá ọlọ́wà àwọn ọjọ́ orí àtàlàfíà.
Àmín náà.
Ẹ̀ ní sàrẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àjíǹdàrà yóò máa jẹ́ ọ. Ìyẹn Èkìtì, mo kí yín bí tẹ bá wà ọ, ẹ máa gbóhùn mi ò, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Kí n wá lo slogan ẹ̀gbọ́n mi tó wà lẹ́kọ̀ọ́ yìí, mi fẹ́ gba time púpọ̀, mo fẹ́ lo slogan òun ní alẹ́ yìí.
Àbí o. Nígbà tó bá lo 20 minutes tán, ẹ wà gbọ́ Alájì.
Alájì, torí àwọn tó fẹ́ pè wọlé.
Torí time ìfẹ́ gba time.
Ẹ tèmi náà fẹ́ gba time. Ẹ yẹ kí n bẹ̀rẹ̀ láti ibi tí ẹ ti mẹ́nubà pé àwọn Amẹ́ríkà, wọn ní genocide tó ń ṣẹlẹ̀, pé Muslim pa Christian. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ojú tí ayébọ̀ fi analyse yẹn, èmi fẹ́ fi ojú tó yàtọ̀ wò ó.
Ọ̀ya.
Lóòótọ́, àárín àwọn religious leader ní Christian life tó yẹ pé propaganda táwọn náà ń gbé ó pẹ̀lú, àmọ́ tí wọ́n bá ń pèèyàn ní àbùfún ràìràì, aláàjì, èèyàn máa ń pa fún ẹ̀ mọ́ ni.
Ó yẹ kó pa fún ẹ̀ mọ́.
Ní ilẹ̀ tó mọ́ Nàìjíríà lé ní insecurity tó ń ṣẹlẹ̀, ìpànìyàn tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí under Islamic náà sá sí.
Ok.
Ṣé mọ̀ pé kí Boko Haram tó gbìnà yá, ṣé mọ̀ pé kidnapper ti wà tipẹ́tipẹ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé armed robbery ti wà tipẹ́tipẹ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé oríṣiríṣi ìwà bàjẹ́ ti wà tipẹ́tipẹ́?
Ọ̀tọ̀ ni.
But kété tí Boko Haram ṣe tó ṣẹyọ báyìí, tí Boko Haram tó á pé ẹlẹ́yẹlẹ àti ní swap àti ní àṣàrò àti tí gbogbo káàkiri gbọ́ra wọn yẹn. Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yìí.
So gbogbo wọn Boko Haram. So àwa mọ̀ pé àwọn afojú fi sílẹ̀ pé kidnapper sì wà tó operate láyé ọ̀tọ̀ tẹ́ pé wọ́n ń ṣe ara Boko Haram mọ́. So gbogbo àwọn onígbà ìwà bàjẹ́ yẹn wọ́n ti sá sábẹ́ àwọn Boko Haram. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sẹ́ẹ̀, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Now, kí dẹ̀ ni àwọn wo ni wọ́n ti fi pilẹ̀ àwọn Boko Haram yìí? Àwọn mùsùlùmí ni, because before anything wọ́n máa ké Allahu Akbar kó tó dúyàn, Allahu Akbar kó tó ṣe ìwà ìbàjẹ́ tó ń ṣe. Ṣe bí àwọn àfa àgbààgbà, àwọn ìmáàmù àgbààgbà tó jẹ́ pé wọ́n gbé ẹ̀sìn gidi dání, tí wọ́n mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ láabi yìí o, wọ́n ń ṣe ara àwọn tí àwọn ń ṣiṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run o, àwọn ló yẹ kó máa kéde kinní yìí pé ọ̀rọ̀ ò rí báyìí o, àwọn agbésùmọ̀mí yìí ibi tó ti lọ gbẹ̀sí tí wọ́n wá kò yé wa o. Wọn ò ṣe yẹn. Ẹ̀ tún máa rí ṣéèkì míì tá tún máa ṣe wáàsí, tá tún máa sọ pé nínú Kùránì ànábì Ìsá sọ pé tí kinní kan bá ṣe kinní kan ẹ pa.
Ok.
Ẹ wá sọ fún mi, ìgbà wo ni wọn ní táàgì mùsùlùmí àbí Islamic ní orúkọ tí wọ́n ń ṣe tiwọn? Ṣùgbọ́n tẹ́yìn náà bá pawọ́ pọ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní advocate pé à nǹkan táwọn pípù yìí ṣe o, ibi tó sì gbẹ̀sí tiwọn wá kò yé wa o, Kùránì táwa kà kò fi kíní ìlànà yìí kò fi hàn wá o, wọn ò ní ká ṣe báyìí o, wọn ò ní ká pààyàn o. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé ẹ inú àdìsí kan wọ́n ní tí mùsùlùmí bá lọ sílé Kìrìsìtẹ́nì, ẹlẹ́bọ ní Kìrìsìtẹ́nì kọ́pa, ẹ wá ní kọ́ máa táàgì mùsùlùmí pé àwọn ló ń pa Kìrìsìtẹ́nì. Ṣebí wọ́n rán aṣojú wá láti Amẹ́ríkà, ọ̀bọ white kan white tó wà ní Plateau ńgbà yẹn, ṣebí òun náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣebí òun náà rí? Ó rí pé kì ẹ̀yin sọ pé ẹ̀yin kọ́, but ẹ̀ against àwọn tó ń ṣe. Ìwàásù yín ó ń help wọn, wáàsí yín ó ń help wọn, ẹ̀dẹ̀ ní ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe.
Ok. Ok.
So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí Ṣèyí Mákindé sọ pé ó fi àbàrà kékeré gba ńlá, kò lè má rí bí Alhaji mo sọ fún yín. Mo ní kéèyàn tó sọ pé òun fẹ́ yọ ìpín ojú olójú kó kọ́kọ́ yọ tiẹ̀ ná. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lábẹ́ igi mú ẹ̀ ní ọjọ́ tí àwọn Fúlàní Haúsá tó gbé AK-47 jáde, ṣé ó ti rí ọ̀rọ̀ yẹn yanjú títí dìsìn? Èèyàn mélòó ló ti brought to book lára àwọn pípù yẹn?
Àbí?
Ṣé tó bá yẹ pé ọmọ indíjí Ìbàdàn àbọ̀mọ Yíbò kan ló gbé rẹ́fù jáde lọ́sàn-án gbogbo tí ò ń ṣe ọlọ́pàá, tí ò ń ṣe DSS, even kan kó jẹ́ local vigilante tí ó bá ti ṣèbọn tí wọ́n authorize fún un lọ́ba lọ́wọ́ ẹ̀, Ṣèyí Mákindé á gbé. Now ẹ wá rí irú nǹkan tó ṣe ní broad daylight, ẹ rí bẹ́ẹ̀ yẹn, ẹ wá ṣe fún wọn ní 7 days ultimatum. Ok, ṣé 7 days yẹn ò ti pè láti jọjọ́ báyìí nísìn? Kí lẹ ṣe? Ẹni tó gbébọn ẹ tí ó hàn sí gbogbo ojú gbogbo ayé, ṣé ẹ ti gbé? Níbo ló wà? Ṣó ti wà látìmọ́lé? Ṣó ti wà láhàámọ́? Irọ́ bọ̀ nígbà tí wọ́n lọ wọlé Zuru, ṣe fún Zuru ní 7 days ultimatum pé kó fi kẹ́rù ẹ̀ kó lé? Ṣèbẹ́ ìjọba náà ló lọ kó ẹrù Zuru ibi tẹ́ ẹ kó sí dédé ní ṣàmọ́bẹ̀? Àbí àwọn tó lọ wọlé tó gbé àwọn fámìlì Adélábù sí, àwọn tó ṣiṣẹ́ yẹn kọ́ lọ́kọ́lé yẹn o, ẹlẹ́ni ló kọ́lé, àwọn ilé rẹ́ǹtì lé ń bẹ̀ ni o. Now ẹ mọ̀ wọn oníwà àbí yẹn, ẹ mú wọn fine, ẹ tún wọlé onílé. Ẹ wá ara àwọn tó wá ń gbébọn lọ́sàn-án gangan tí everybody rí tó tún pa èèyàn bíi méjì àbí mẹ́ta.
Ẹ ṣe kankan bẹ́ẹ̀.
Ẹ rí kankan ṣe sí. Ẹ wá lẹ fún wọn ní 7 days of mission. Ṣé 7 days yẹn kọ́ lọ fi kó gbó nǹkan èròjà ogun tó wà níbẹ̀ kọ́ ti palẹ̀ mọ́ kẹtọ́ débi àbí? Tàbá sunkún àmọ́ ríran náà. So àwọn tó ń bí pé o fẹ́ ṣe investigation pé kó wá ṣàlàyé bó ṣe nú àwọn security vote owó tó fún nígbà ọjà Bódìjà, wọn parọ́ náà. Láàrin ìgbà tí yín, gọ́vnà mélòó ló ná security vote ní ọ̀nà tó tọ́ tó yẹ ní Nàìjíríà?
Àbí?
Àpàsápò wọn pa lọ́nà nà náà. Òmòfin sọ pé tá a bá bẹ́ràn wí, à á bẹ́ràn wí. Níta fi ń Pariwo Tinubu ni pé Tinubu gan ò ṣe the needful. Ó dà pé wọ́n ti jọ wà bàjẹ́, wọn ò fẹ́ fẹ̀dẹ̀ra síta kọ́ wọn bá tó àṣírí ara wọn, because you as a president, tó bá pump òbítíbitì owó tó tó báyẹn fún governor state tí each state pé kọ́ ṣiṣẹ́ ribiribi tí wọ́n ṣe, ṣé president ò lẹ́tọ̀ọ́ láti wọ́ọ̀dì governor ni pé kó wá fojú balẹ̀ ẹjọ́ ni, kó wá ṣàṣàrò bó ṣe náwó? But Tinubu will just relax. Ó ti fún wọn lówó, òwò bẹ̀ mọ́. Ìgbà wo làwọn èèyàn ní drag as first person of the country? But tó yẹ pé òun mú hóró pọ̀ wọn sọ́wọ́, bó jẹ́ fún wọn lówó, òun fún wọn ní hóró pọ̀ pókè, owó tí mo fún ẹ yìí, mo fẹ́ wọn bí tó fẹ́ lọ sí. Ṣé wọ́n máa pariwo ẹ ni? Àbúrò yẹ pé bí gómìnà bíi mẹ́rin márùn-ún wọ́n ti wà ní kirikiri nítorí pé wọ́n ṣòwò olùmọ̀kù, owó tó fún ọ ṣe mọ̀kùmọ̀kù, ṣé nìkan wọ́n máa pariwo Tinubu pé kò ṣe dáadáa ni? Àwọn tó kù náà, àwọn asúra kìnnà. So ẹni táwọn yẹn fi ń pariwo ẹ̀ nìyẹn pé ìjọba ìṣèjọba ẹ̀, ó dà pé òun náà kò rí kọ̀kọ̀ ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀. And it is true. Tọ́ba ní ká fojú tó dánwò, it is true now. Nígbà tó ń kó billions fún àti security ọ̀tọ̀ ní owó allocation ọ̀tọ̀ nìyẹn o. Now security vote tó ń fún wọn, òbítíbitì billions ni ó kọ̀ fún ọkọ̀ pẹ̀yìndà, òwò òwò ẹ̀yìn wò. Àǹtí state ò bá ti rọgbọ, kò sí kan tó ń jẹ́ federal, because comprises of states òun ló gbé federal dúró. Without state, there's no federal now. So ó wàá mójútó state kọ̀ọ̀kan, ó yan àwọn alámítà kan máa múròpọ̀ àwọn governors, because bí Nàìjíríà ṣe bàjẹ́ tó délé ní ọwọ́ governors, ọwọ́ ministers ló yẹ ká sì béèrè. Àwọn náà bà Nàìjíríà jẹ́ débi tó dé dúró yìí, but àìlè mú wórópọ̀ wọn dání, òun president náà fi fojú winá tó ń wì yẹn. So ìyẹn lọ. Ṣé wàá rí tàwọn ọmọ tí wọ́n kó jáde, alájà? I said it yesterday on the program and thank God pé hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àti gbọ́ yín.
Ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
À ń gbọ́ yín sẹ̀, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ má fọkàn sí scholarship yẹn o. Scholarship Nàìjíríà, olórí burúkú peku olùsìyàn ta ni àwa tá a jẹ́ akọ́ ìbínú ni.
Mo dárúkọ yín lẹ́ẹ̀kan pé Ipò ẹ̀ sọ bẹ́ẹ̀ ní last week.
So tó bá fẹ́ ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ ṣe dáadáa, Aláàjì, irú woman tó pọn ọmọ yẹn all through àtàwọn teachers tó kù, ó yẹ kó fún wọn ní double promotion.
Nípa scholarship.
Tó yẹ pé level 8 ni wọ́n wà tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀, ẹ kọ́ gbọ́n sí level 12. So owó yẹn á jáde mọ́ ní tó máa fi retire. Tó bá fún wọn ní 5 million, 10 million as kìíní nìsín, Nàìjíríà ò balance. Ìgbà mélòó máa fi ná tán? Ẹ lè fi 50 million ṣe business Nàìjíríà sí, tẹ́ ẹ bá ní extra 20 million account, kò lè yield, because tẹ́ bá ra nǹkan tó lẹ́sìn lẹ́nìí kó tó dọ̀la, àtowó àtojú owó àtẹ̀lẹ́ tẹ́ pa lẹ́sìn bá lọ fi ra nǹkan míì lọ́la. So Nàìjíríà ò balance, but ẹni tó wà level 8 àbí level 9 kan tó ṣe èyí kíjàmbá yẹn tó dé, ẹgbẹ́ sí level 12, so owó yẹn á jáde.
Bóyá wọ́n ní call, wọ́n ní call lórí fóònù wọn ló máa jẹ́.
Hello.
A ti ń gbọ́ yín padà báyìí.
Hello.
À ń gbọ́ yín.
A ti ń gbọ́ yín. Anyway, èyí tó jẹ́ kókó wọn ti sọ. Ayé gbèngbè.
Aláàjì.
Èyí tó jẹ́ kókó wọn ti sọ.
Wọ́n ti rán bẹ́ẹ̀ ni.
Gba táìmù ẹ̀mí ṣé mo wá gba táìmù ni? Ìyá mi fẹ́ gba táìmù ń sìn ni mo ṣe ń pè lẹ́ sáré pé ṣáájú tí má bàa gba táìmù àbí. Bóyá mi fẹ́.
Ẹ mọ̀ pé mo dẹ̀ yẹ́rìí, mo dẹ̀ fẹ́ gba táìmù tí wọ́n lóòótọ́.
Wọ́n lè tẹ̀
Wọ́n lẹ́lẹ́gbàgbà sọ pé àwọn ìfẹ́ gba táìmù. Ìgbà bá lo gbogbo àsìkò gbogbo èèyàn tán.
Wọ́n á ní pé Aláàjì, ẹ má bínú.
Ẹ jẹ́ máa lọ torí táìmù.
Torí àwọn torí táìmù, torí àwọn tó fẹ́ pè wọlé.
Pé ẹ mọ̀ ìlọ tẹ́ bá fẹ́ gba táìmù nǹkan kílẹ̀ bàbá sí. So ọ̀rọ̀ lẹ́lẹ́gbàgbà sọ yẹn, àyè gbẹ̀gbẹ̀.
Ẹ ẹ mo ṣe ń rán wọn náà létí pé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, Nípa ọ̀rọ̀ scholarship tó sọ pé kán mọ́ fún àwọn ọmọ àwọn tí wọ́n àwọn olóògbé ní scholarship, kí wọ́n ìyá wọn pẹ̀lú àwọn ọmọ tí ó tọ́jú kán raise wọn. Tó bá jẹ́ business ni, tó bá jẹ́ iṣẹ́ gidi náà, fi lè wọn lọ láti máa tọ́jú ilé, láti máa tọ́jú, torí pé ẹni tó dúró lórí ilé tó jẹ́ breadwinner nínú ilé ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí. Níbo yìí sọ pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbàgbọ́ sọ tí mo tún mú àwọn náà tuntun sọ lónìí, kò sí kankan tó ń jẹ́ scholarship Nàìjíríà. Lẹ́ inú wa dẹ̀ dùn pẹ̀lú ìgbésẹ̀ táwọn ìjọba ń gbé látàrí bó ṣe ń ran àwọn tí wọ́n rí yọ nínú ewu tí wọ́n ràn wọ́n Lọ́tùn lósì.
Bó ṣe ràn wọ́n lọ́wọ́. Hello.
Hello sir, ẹ káalẹ́ sir.
Jagun jagun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, ẹ kú ètò sir, ẹ kú jọ́ mẹ́ta sir.
Àwa ni.
Ẹ kú kó lè dà. Ẹ kú ọ̀rọ̀ lùi.
Àwa nìyẹn.
Akúkú dà lórúkọ jẹ́. Mo dẹ̀ kí ayé bọ̀bọ̀.
Àmín.
Mo kí DJ Bass.
Akínyìn o. Akínyìn.
Mo kí Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ ni o.
So, mo kí ìpalẹ̀mọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So, Ọlọ́run ẹ̀rí láyé àlàáfíà.
Àmín.
Àmín, àmín.
Ọ̀nà ṣàárẹ̀.
Àmín.
Ọ̀bá tó kúkọ́ ọ̀ní rí ọ̀ní rí ìnira.
Àmín.
So, mo dẹ̀ kí ìyá ṣé kìtẹ̀ lórúkọ wọn náà. Wọ́n máa ń séde báyìí.
Ìyá tani?
Mo ti gbọ́ ti pẹ́ gan-an.
Ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
Ìyá Èkìtì, àwọn ti gbọ́ wọn ti pẹ́ díẹ̀ o. Mo kí wọn, mo kí wọn. Ọkùnjọ́ mẹ́ta. So ọkù gbogbo gbà. Ojú òní tí wọn.
Àmín.
So mo dẹ̀ mọ́mi wa tó kù náà, mo kí everybody lápapọ̀. Mo kí àwọn dáàdì, mo kí àwọn mọ́mi wa. So mo kí gbogbo wọn lápapọ̀, ojú òní tiwa.
Àmín.
Ṣẹ́rí, èmi kàn fẹ́ mo kọ́ fẹ́ béèrè nǹkan kan lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Tinubu. Ṣẹ́rí, ẹ̀wọ̀n pé gbà tí Tinubu ṣẹ̀ wọlé, ẹ̀gẹ́t, ó fún gbogbo àwọn gọ́vnà lówó kan àti mọ́tò kan. So nígbà kan tó ń pín fún wọn kiri ńgbà ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ó fún Ṣèyí Mákindé?
Ah.
Àwọn ò tiẹ̀ mọ̀.
Àwọn tí ẹ mọ̀ sá àti ẹ mọ̀ yẹn nípa àwọn olóṣèlú.
Kò fún Ṣèyí Mákindé o. Ó tún ní gómìnà kan náà tó jẹ́ PDP ni. So torí owó yẹn àti mọ́tò yẹn, gọ́vnà yẹn ní láti depart padà sí APC torí kóun náà bá lè gba owó yẹn. Mi rántí gọ́vnà state yẹn. Tètè bẹ́ẹ̀, so owó tó pín fún àwọn gọ́vnà ń gbà yẹn àti mọ́tò, kí ló dé tí ò fún Ṣèyí Mákindé náà? Ṣèbí Ṣèyí Mákindé náà, ṣèbí gọ́vnà ni? Àbí kò ṣe gọ́vnà state ni?
Gómìnà ni.
Now, ẹ jẹ́ ká tún fi bẹ̀ẹ́ lẹ̀. Kí ló dé tí wọn ò pe Ṣèyí Mákindé tẹ́lẹ̀ before kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀? Kí ló dé tí wọn ò pé lórí ọ̀rọ̀ wo security tó ń fún un? Kí ló dé tí wọn ò pé? Kí ló dé tó ò bring matter yẹn out tẹ́lẹ̀, tó wá jẹ́ ẹ̀sìn yìí náà ṣẹ̀ wá bring matter yẹn out? Now, ẹni jẹ́ ká tún wò báyìí. Kí ló dé tó jẹ́ ńgbà tí Ṣèyí Mákindé tó ṣẹ̀ sọ wípé òun fẹ́ pe àwọn outside country, so àwọn woman rights kìíní kan pé kọ́ wá bóun ṣèwádìí lórí ẹ̀, kó ló dé jẹ́ time yẹn làwọn wá jáde nọ́bẹ̀ sí sọ pé owó kan táwọn fún un kó fi ṣe nǹkan kan, owó kan táwọn fún un gbà kan kó fi ṣe nǹkan kan? Kí ló dé tó jẹ́ time yẹn làwọn náà jáde tó wá ń sọ̀rọ̀, tí ò bá ṣe wípé ó ní ọwọ́ kan ìkà nínú tá a bá wo ọ̀rọ̀ yẹn? Because wọ́n ní àjẹké lánàá, ọmọ kú lẹ́nìí. Ṣèyí Mákindé lòun fẹ́ lọ fún president. Ìjọ tó kéde, bóyá ọjọ́ kejì àbẹ́jọ́ kẹta, wọ́n wá kidnap àwọn ọmọ. So now, ẹ tún wá gba àwọn ọmọ jáde. Ńgbà tẹ́ gba àwọn ọmọ jáde tán, Ṣèyí Mákindé wá lóun fẹ́ wádìí, òun fẹ́ mọ ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Nǹkan táwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń fẹ́ nìyẹn. Lóòótọ́ náà wọ́n ti gbà wọ́n jáde, bọ̀ àwọn tó pa ń kọ́, ṣáà lè rí wọn mọ́? Ṣèbí family àwọn èèyàn kọ̀ọ̀kan nìyẹn. Inú irú ipò wo làwọn family ẹni yẹn fẹ́ wà?
Irú ipò wo làwọn ọmọ ẹni yẹn, àwọn ìyàwó ẹni yẹn, irú ipò wo náà máa wà? So èèyàn wá lóun fẹ́ ṣèwádìí, òun fẹ́ mọ ibi tí ìṣẹ̀lẹ̀ ti, because gbogbo àlá ń pariwo, à ń sọ pé òkè àwọn bandit ń gbé wa, àwọn kinní kan ṣe kinní kan ìgbà kan tó bá ń pariwo, ẹ̀ ń sọ pé kò sọ́wọ́ ìjọba ń bẹ̀, kò sọ́wọ́ ìjọba ń bẹ̀, kò sọ́wọ́ ìjọba ń bẹ̀, ẹ̀ ní kò sọ́wọ́ yín bẹ̀, kò sọ́wọ́ yín bẹ̀. Now tí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí state ẹ̀ tó dẹ̀ sọ pé òkè òun fẹ́ ṣèwádìí pé àwọn tó ju àwọn lọ kọ́ wá báwọn ṣèwádìí, pé òun fẹ́ mọ ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti wá. Ìgbà yẹn lè wá rántí pé ẹ gbówó kan fún un, ìgbà yẹn lè wá rántí pé ẹ ṣe kinní kan fún un. So ẹ nídìí ẹ fẹ́ mọ bówó yẹn ṣe lọ. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Now ṣé sí ẹ ẹ ṣé Ṣèyí Mákindé nìkan, bí kì í ṣe pé mo sọ bá ti Ṣèyí Mákindé o, but ṣé Ṣèyí Mákindé nìkan ló gbowó security? Ṣé àwọn other government mi ò gbà? Now ṣé Ọ̀yọ́ State nìkan náà ti ń kidnap? Ṣé Ọ̀yọ́ State nìkan ni bandit ṣe ṣiṣẹ́? Ṣé bandit ò ṣiṣẹ́ láwọn other states? Ṣé wọn ò fún wọn ní owó security ń bẹ̀? Òkè Àbújá kan tó wà gan, ṣé kidnap ò ṣiṣẹ́ ń bẹ̀? Ṣé bandit ò ṣiṣẹ́ ń bẹ̀? Ṣé wọn ò fún wọn lówó security? Ó ṣe wá jẹ́ èyí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tọ́lá fẹ́ ṣèwádìí lé lórí, táwọn fẹ́ mọ bí ẹ̀ ti jáde, torí pé òun kígbe pé òkè òun fẹ́ lọ fún president, ó dẹ̀ dọ́jọ́ kejì àbíjọ́ kẹta, ó dẹ̀ wá kidnap èèyàn kan, dẹ̀ sọ̀rọ̀ ní táìmù yẹn. So ẹ wá sọ yìí pé ẹ fún wọn lówó security, àwọn owó kan tẹ́ ń gbélé wọn lọ́wọ́, ẹ owó helicopter, owó ẹ̀rọ kìnnìkan, kí ló dé tẹ̀ ti béèrè yẹn sẹ́yìn? Tó ṣe wá jẹ́ ìsìn ilẹ̀ wá ronú pé ó yẹ kẹ́ ẹ béèrè.
Ìgbà tán láyè béèrè ni.
Ìgbà tán láyè béèrè, ìgbà tán ṣé gbà tó yẹ, ìgbà tán láyè béèrè, ìgbà tó ok, ó ti wá jẹ́ táìmù tí nǹkan burúkú wá ṣẹlẹ̀, ìgbà yẹn làwọn wá dáyè láti wá béèrè. Ṣé ẹ má jẹ́ ká tọra wa jẹ. Ṣé níjọba APC yìí, ṣé níjọba APC yìí, wọ́n ń ṣeré, wọ́n ń ṣe bí ni, wọ́n ń ṣeré, wọ́n ń ṣe bí ni lójú tèmi, ìrí tèmi rí, because ìgbà tí Sunday Igboho wọgbó tó lóun fẹ́ lọ ṣèwádìí, òun fẹ́ lọ wú bí tí àwọn pípù yẹn wà, òun fẹ́ lọ lé wọn, òun fẹ́ lọ gbà á.
Bẹ́ẹ̀ni.
Ok, Ṣèyí Mákindé declare kónílégbélé.
Yes.
Àbí Ṣèyí Mákindé pé báwo bá ti ló ṣe máa declare kónílégbélé ńgbà téèyàn kan ti wọgbó kíní kan kíní kan, torí Sunday ló ṣe declare ṣe ẹ kí igbá kan àwọn kan ló ṣe declare kónílégbélé, àbí bẹ́ẹ̀ kọ́? Náà ẹ wá gbà wọ́n jáde. Ẹ̀yin tẹ́ jẹ́ federal, ẹ jìde, ẹ gbà wọ́n jáde, bó dẹ̀ jẹ́ lọ kó wọn wá bí tó ti kó wọn pamọ́ sí ni. So now ńgbà tẹ́ kó wọn jáde tán, èèyàn wá náà fẹ́ ṣèwádìí lórí ibi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹ̀, lórí àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin wá sọ pé báwo ló ṣe máa gbé gbẹrú gbèsè bẹ́ẹ̀ yẹn, kíní kan kíní kan, kò yẹ kó wà òkè. Now tẹ́ ẹ bá dẹ̀ tún wá lọ wo picture àwọn tó kó náà, lójú tèmi, èmi ò ṣúọ̀ wípé bandit ló kó wọn, bíi pé wọ́n lọ kó wọn pamọ́ ni. Torí wípé kí ni, ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn nígbà yẹn, mo wo principal yẹn, irun tó ṣe sórí, irun tó ṣe sórí nígbà tó lọ ṣe kó wọn gbà yẹn, òun kọ́ ló wà lórí ẹ̀ nígbà tó dé. Nígbà tó, I thank God pé wọ́n ṣò wọn nínú igbó kan tó kó wọn jáde síta. Irun tó ṣe sórí ó dàbí ṣùkú, ó dẹ̀ ní ọwọ́ tó pọ̀ sẹ́yìn bíi pé kó lo attachment tí mo rí. Sọ ìgbà tó kó wọn dé, tó ṣò wọn, tó kó wọn dé, tó ṣò wọn pé àwọn ti gbà wọn pé kinní kan nínú tó sì wà nugbó, irun tó wà lórí ẹ̀ ṣùkú ni, ṣùkú ni. So ṣé hairdresser ti wà nugbó ni? No. Ṣé hairdresser ti wà nugbó? Ṣé bandit ti ń ṣe irun fún yàn ni? No, now ẹ wọ àwọn ọmọ tó kó dé, àwọn wo náà kó ń gbà yẹn? Ńgbà tó máa dé hospital lọ land sí bọ̀, ìgbà tó máa ṣọ́ àwọn ọmọ ilé fún wa, wọ́n jẹ bisikíìtì, wọ́n rẹ́rìn-ín. Káyọ̀ lè mọ̀ yí pé kò sí kankan tó ṣe wọ́n. Àwọn tó pa tíṣà tó pa, Àtàwọn tó pa tó wà nugbó tó pa àwọn tó dá mọ̀, àwọn ó dàbí pé àwọn yẹn ti màṣírí kan, òun ló jẹ́ kó pa wọ́n, because tí wọn bá màṣírí ni wọn ò ní ṣe ọkọ fún wọn. Bóyá àwọn yẹn nìyẹn, bóyá wọ́n ti dójú àwọn èèyàn kan mọ̀ nínú wọn tó ti wò pé à ọ̀ká máa fó, ẹ jẹ́ ká mẹ́lẹ̀ kúrò lọ́nà, òun ló ṣe ṣiṣẹ́ yẹn. So irú àwọn yẹn tó pa tó waste ẹ̀mí wọ́n sìn lórí kíni? No, lórí kíni? Lórí ipò. A dẹ̀ máa ronú ọjọ́ tá a máa sùn tá a ní jí mọ́. A dẹ̀ máa ronú ọjọ́ tó jẹ́ pé wọ́n máa gbé wa sínú iyàrá pótópó tí ò ní séyọ̀ kankan bẹ̀ mọ́. A dẹ̀ máa ronú yẹn torí ipò, torí owó, owó tó jẹ́ pé tó o bá kú lẹ́nu, tó bá gbé sínú sàlẹ̀, wọn ò lè kówó yẹn síbẹ̀ fún ẹ. Wọn ò lè gbé mọ́tò tó rà síbẹ̀ fún ẹ.
Àwòyanu. Àwọn lọ́nu.
Ipò tó ní, wọn ò lè gbé síbẹ̀ fún ẹ. A dẹ̀ wá ń waste àwọn ẹ̀mí ẹni ẹlẹ́ni torí ipò, torí ipò. Tí o bá ṣe pé ó ní nǹkan kan tó wà ń bẹ̀, kí làwọn people yìí ń du ipò fún?
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, ẹ káàbọ̀.
Nǹkan kan wà ń bẹ̀ ni nàá. Tí o bá ṣe pé ó ní nǹkan kan tó wà ń bẹ̀, kí ló ń dupò fún? Ah, mo fẹ́ jẹ gómìnà, mo fẹ́ jẹ gómìnà, mo fẹ́ jẹ gómìnà. Tẹ́ ẹ bá dé débẹ̀, tẹ́ ẹ máa ní kò yí sí, kò yí sí, kò yí sí, kílẹ̀ wá lè fún ẹ ṣe fílẹ̀.
Owó ń bẹ́ ń bẹ́.
Nígbà tẹ́ mọ̀ pé kò yí sí, ẹ ẹ̀ gbé lẹ̀, ẹ máa ní kò yí sí, ẹ dẹ̀ drag, ẹ dẹ̀ drag, ẹ dẹ̀ ní kò yí sí. Tí o bá ṣe pé ó ní nǹkan tó wà bẹ̀, ká máa ronú ọjọ́ tá a máa sùn tá à ní jí mọ́ náà. Ẹ bímọ lẹ̀. Ńgbà tẹ bá kú tán, àwọn ọmọ náà wà bẹ́ẹ̀, wọ́n lajúlẹ̀, wọ́n ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣèbí ṣèyí wà bẹ́ẹ̀, ó ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Instead of kó pe bàbá ẹ̀ ṣàkíyèsí, kó jẹ́ kó yé bàbá ẹ̀, òun náà ń support nǹkan tí ó yẹ kó máa support. So ńgbà tí bàbá ẹ̀ bá tó bá dọ̀ tó tí tọ́lọ́jọ́ bá dé, tí bàbá ẹ̀ bá lọ, ibo lòun fẹ́ fojú sí? No now, nǹkan tí ò da ò da. Ẹ jẹ́ ká sọ tọ́rọ̀, ká sọ fúnra wa, nǹkan tí ò da ò da. Ó yẹ kó sọ bí Ṣèyí Mákindé ṣe sọ̀rọ̀ ẹ̀, tó bá jẹ́ lótìtọ́ àti òdodo, kò sọ́wọ́ federal bẹ́ẹ̀, ọwọ́ wọn mọ́. Ó yẹ kó support ẹ̀, kó gbàgbé pé òṣèlú, kó gbàgbé pé party, kó fi party lẹ́sẹ̀gbẹ́ kan, kó support ẹ̀ pé ókè, ẹ jẹ́ ká ṣèwádìí bóyá ọwọ́ olóṣèlú wà ń bẹ̀, a fẹ́ mọ̀. Ìgbà yẹn lẹ wá rántí pé bóyá pé ẹ fún lówó kan, ẹ gbówó kan fún gbà kan, ẹni kó ra kinní kan gbà kan. Ìgbà yẹn ní gbogbo ni analysis yẹn gbọ́ wá ń jáde. Normal normal náà, kò sí nǹkan tó ṣe tó yọrí Nàìjíríà, wọ́n á ṣe lábọ̀ lábọ̀ náà ni. Òdodo ọ̀rọ̀ ni, kò sí nǹkan tó ṣe Nàìjíríà tó yọrí, lábọ̀ lábọ̀ náà ni. Tàwọn títí tó mo ti rí ìjọba látìgbà tó ti bí mi, mo ti gbọ́, mo ti rí tó ń ṣèjọba tó ń ṣe lóòótọ́ náà. A máa ń sọ pé à ìjọba yóò da, ìjọba yóò da lóòótọ́ lóòótọ́, but tí APC yìí, ó worst, ó worst, because tó bá lọ wò ó, ẹ̀mí tó sọnù nínú APC lásán kò ń ṣe ẹ̀mí kékeré. Lórí kíni? Ebi pa àwọn èèyàn, ọ̀tọ̀ làwọn tẹ́bi pa wọ́n kú dànù, ọ̀tọ̀ làwọn tó jẹ́ pé àwọn afẹ̀míṣòfò wọ́n fẹ̀mí wọn ṣòfò lọ. Ẹ̀rẹ̀ rí kankan ṣe sí i. Ẹ máa ní kò yí sí, kò yí sí nìyẹn. Jùjọba lẹ̀ káwọn tó lè ṣe kan bọ́ síbẹ̀. Tí ò bá dẹ̀ ṣe ṣe, ẹ pín. Tí ò bá dẹ̀ ṣe ṣe, ẹ ta Nàìjíríà. Yes now, tí ò bá ṣe ṣe mọ́kọ́ tà, ká padà sí bá a ṣe wà tẹ́lẹ̀. Kọ́ńkè kọ́ ẹ̀ change Nàìjíríà sí, kọ́ sọ pé àwọn Amẹ́ríkà kọ́ wá take over Nàìjíríà, kí Nàìjíríà lọ take over Amẹ́ríkà. Ẹ máa rí within 6 months, Nàìjíríà máa change sí Amẹ́ríkà. Within 6 months, Amẹ́ríkà máa change sí Nàìjíríà. Kò sí kan méjì, torí àwọn ìjẹ̀lú yìí náà ni. So gbogbo ìtàn sọ yẹn, gbogbo ìtàn àtàmọ́ àtàmọ̀ náà ń sọ, wọn ò rí kankan, wọn ò rí anything sọ, wọn ò rí anything. Gbogbo nǹkan tó sọ, èmi ò rọ́rọ̀ ń bẹ̀ tí wọ́n náà ń sọ. Báwọn máa sọ pé kọ́ máa ṣèwádìí, kọ́ máa ọwọ́ wọn wà ń bẹ̀ nìyẹn náà. Ọwọ́ wọn ò mọ́.
Ẹ ṣeun, Mr. Ṣeun.
Ọwọ́ wọn ò mọ́ náà. Táwọn tó ti ṣe pé tọ́pì lè pààyàn ní tọ́pì lè pa àwọn ọmọ ọlọ́mọ ní EndSARS. So kí ni wọn ò lè ṣe? No, kí ni wọn ò lè ṣe? Mi ì dẹ̀ blame wọn. Ṣèbáwa youth náà tàwa youth náà tó ń lò fúnra wa náà ni. Ṣèbáwa náà la gbọ́n. Mi ì dẹ̀ sure pa lè gbọ́n mọ́. Mi ì sure ká máa bá a lọ bẹ́ẹ̀. Ẹ wò ó bàbá.
Ẹ ṣeun, Mr. Ṣeun.
Ẹ bẹ́ẹ̀ ju ẹ lọ ṣàjú.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Ṣeun látàgẹ́yìn.
Ẹ rí i pé bó ṣe rí lọ́kàn tí Mr. Ṣeun, wọ́n yànnà ní, wọ́n sì sọ lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe rí nìyẹn.
Làwọn ń yan kalẹ̀ o. Bẹ́ẹ̀ni.
Tó torí àsìkò, ìpàdé di lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀gbẹ̀ ẹja lọlé.
Akí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, akí ògbélé pátápátá tó ń gbọ́ wa pé ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ máa padà wò ó lórí social media, lórí Facebook and lórí YouTube, akí pé ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ lórí rédíò náà, ẹ ṣé. Ojú òní tì yín láṣẹ Èdùmàrè. Ìpàdé wa ó tún di ọ̀la o, lágbára náà bá òkè. A ò ní gbọ́ láburú sẹ́nì kọ̀ọ̀kan wa. Bí ń bọ̀ lágbájú lórúkọ tèmi tí gbogbo mọ̀ sí àyè bọ̀bọ̀ ká mọ́ kí wàá pé eré o, eré kàbìtì.
Eré kàbìtì tó. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Á pàdé tó bá tó di ní ọ̀la. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.